Ó lóun rà yan, òun rí ìyá yan ń bẹ̀. In that DLA, that country here, when Mohbad was saying, "Let me record," Ayan say, "Don't record." Ó tún sọ̀kan náà against màmá náà. Ó ní lọ́jọ́ yẹn bí Mohbad ṣe kú, ó ní màmá mú fóònù tó ń fẹ́ máa record. Ọmọ, oríṣiríṣi nǹkan ni mo ti gbọ́ lẹ́yìn Fọláṣadé lé nìyí. Ah! Bí màmá ṣe di videographer tó ń fẹ́ máa record dead body Mohbad, wọ́n ṣe sáré lọ di dry cleaner tó ń tún fọ pool of blood, gbogbo ẹ̀ ní Ṣadé. Ah! Kò lè dá fún Ṣadé o, wàláì kò lè dá fún Ṣadé. Mi ì mọ ibi tán ti rí Ṣadé yẹn. Ah, mi ì mọ ibi tán ti rí. Wèrè ní Ṣadé, kò mẹ́jọ rò.
Black sheep family ni. Ṣé mo kọ́ àwọn family kan máa wà? Ah, Ọlọ́run akọ̀dàgbà wàhálà sí wọn lágbàdá. Ọmọbìnrin ò lálàáfíà.
Eléyìí ò ṣe black sheep o, aláǹgànà family ní Fọláṣadé o. Black sheep kẹ. Ah, ẹ lè pẹ́rù Kàrímọ́ yẹn black sheep, aláǹgànà aláwòkú family Fọláṣadé. Wọ́n wíru, ó wíru.
Orúkọ tí mo pè lẹ́ẹ̀kan nìyẹn, Ọlọ́jà Beauty. Ṣé bí aláwọ̀ kú gangan ni mo fi pè é?
Wọ́n wíru, ó ń wíru, ó ń wíru, ó ń wíru. Ẹ Wunmi is rude. Very Dark Man gan wò pé ṣé lè gbádùn báyìí, ta ló recommend eléyìí fún?
God bless you, Olúwa tó sí. Mo rò pé èmi nìkan mo rí nígbà tí mo padà lọ wo fídíò ẹ̀.
Yẹn tà láti stop ẹ pé ó dà pé lè tẹ̀mú wá bá mi yóò gbádùn o. Kí ni mò ń bí, kí ló ń sọ?
This one na black market.
Wọ́n ní wù bàbá mi ò jẹ́ rude tẹ́lẹ̀ ògbà tó fẹ́ wù mí ló rude.
Ó wò dáadáa.
No,
Very that part nínú àwọn wà, okay, madam, okay, I don't want us to flop this. Let's move.
I swear they didn't coach her well. This was the worst, worst of all his interviews. They didn't coach her well at all. At all.
Even if they coach her, she no get sense.
Even if they did, ọpọlọ wo ni Ṣadé ní tó fẹ́ fi rántí?
She no get sense to remember.
Kò lè rántí mọ́.
They coach her, but she forget everything. You go notice say she no even wait for the question. She just answer anything.
She doesn't have respect.
She say make you wan go do agberugbesọ. You know all those agberugbesọ you go dey say, but when you dey shop for mouth, you go wan make dem first bring come. But they go first go start from back. Yeah.
Mr. Temi, ọ̀rọ̀ ẹ̀ dàbí ọ̀rọ̀ ẹ̀ dàbí ẹni tó ti fọ̀rí jó.
This family, Mr. Olúwatósìn, ah, ayé mi.
Mr. Temi, ọ̀rọ̀ ẹ̀ dàbí ọ̀rẹ́ tó gbé ọ̀rìjó fún ni pé ó yà ọ̀ ẹ́ kíra mẹ́ sórí o. Èyí ni number one ló bí ni o.
Ó ní mo bọ́ mi sọ pé mi ò rírú eléyìí láyé mi.
Ìyẹn da gbogbo ẹ̀rú bọ́ lójú ni kò mọ nǹkan tó fẹ́ sọ.
Tí ìbá ní yàrá family mi kan ṣe mọ́ wá wulẹ̀ ya máa lọ ni èmi ò rírú eléyìí láyé mi sẹ́.
Wọ́n á ní èèwọ̀ máa sọ
Ah! Jẹ́jẹ́ máa múra yín bá kẹ́ máa sọ̀rọ̀ yín sẹ́wọ̀n. Kẹ́ máa múra.
Bó ṣe dáa fún wọn náà nìyẹn.
Ah!
Ó fẹ́ kó bá dàrú ṣàtọ̀ díẹ̀ ló kù.
Kí lẹ̀ ń sọ yìí?
Mi ìrírú èèyàn bá yẹn rí.
Ah! Ó gbẹnu tán o.
Ṣé kí n sọ̀kan fún yẹn? Ká ní wípé gbogbo nǹkan tí Rọ̀wọ́n Ṣadé ń sọ yẹn, tó bá jẹ́ wípé Wùnmí ló jáde tó ń sọrú ẹ̀, wọ́n máa ní pé kò like family yẹn ni.
Yes now. Wọ́n á ló fẹ́ bá àìmọye. Wọ́n á ní kí ni family wa ṣe fún ẹ tó fẹ́ bá ṣe family wa jẹ́ tó fẹ́ ṣe kí.
Wọ́n ló fẹ́
Àwọn fúnra wọn ló ń bọ̀ ta ló ń sọ gbogbo ẹ̀ yìí o.
Oyè mi.
Wọ́n jẹ́ wáyọ̀ tó fẹ́ bá ṣe family wọn jẹ́ káàkiri.
Àwọn fúnra wọn ni o. Ẹni sùúrù, let me tell you something, Sister Temi. Tó bá jẹ́ wípé Wùnmí ló jáde tó sọ wípé duvet táwọn èèyàn ń pariwo wípé wọ́n rí pool of blood yìí, wípé ṣèbí màmá ló fọ́, ṣé mọ nǹkan táwọn èèyàn ti máa sọ ṣá? Ṣé mọ ọ̀rọ̀ tó ti máa jáde tó bá jẹ́ wípé Wùnmí ló jáde tó sọ wípé ah, duvet ẹ̀jẹ̀ tó ń sọ.
Mr. Olúwatósìn ìtí ó sọ pé ẹ wọ́n sọ pé bàbá ọkọ òun pè pé wọ́n rò pé wọ́n rò pé bóyá poison ló máa pa ló máa sọ pé ó pa Mohbad, pé wọ́n ṣe bọ́n sọ pé òun ló lọ throw àdúrà out.
Yeah, record.
Kékeré tó lọ sọ irú ọ̀rọ̀ yẹn ń ta kíní kò òun ló lọ throw àdúrà out.
Ẹ imagine. But èmi máa dúró, máa tún máa fún màmá ní 24 to 48 hours bíi VDM. Mo fẹ́ ò bóyá ó máa jáde, mo fẹ́ ò bóyá ó máa jáde, because tọ́ ọ̀ bá ti jáde wá sọ̀rọ̀ lórí eléyìí, màá mọ̀ pé ọkàn ràn wọn sí tèmi ni wọ́n gbọ́dọ̀ já, because eléyìí gangan lẹ̀wọ̀n. Ṣé bí ìtawà kan sọ bí àwa kan káṣí cruise ni, but ẹ̀wọ̀n lélẹ́yìí. Magistrate normal ó ti sọ pé jòsí ìwọ ló jẹ́ kán rí kinní, ìwọ ló tètè lọ bẹ́ẹ̀rì àṣe evidence ẹ̀jẹ̀ gangan màmá ló lọ fọ́. DPP, DPP, àwọn èèyàn tẹ́ máa kó pọ̀ cause evidence ti ń jáde. Bẹ́ẹ̀ mọ nǹkan tí mo like inú gbogbo kiri ni pé bẹ́ẹ̀ everybody ṣe ń jáde tó ń sọ̀rọ̀, àfi bẹ́ẹ̀ ni wípé fúnra wọn nọ́kàn wá ń vindicate Ọmọ́wùnmí fúnra ẹ̀, nọ́kàn wá ń jáde tó ń wẹ̀ mọ́ ẹ ló rude, ṣé rudeness ẹ ló pa.
Nígbà mo dọ́dọ̀ àbúrò mi, àbúrò mi ní tí if Mohbad family don't, they are not careful, hatred tán ní fún Wùmí yẹn, wọ́n máa fi kó bá ara wọn, because this is because they hate Wùmí ló fi ń kó bá ara wọn.
Ah, wọ́n ti fi kó bára wọn báyìí o.
Òótọ́ dẹ̀ ni.
That was what she said. I mean, she said, kò tí ẹ tí mọ̀ pé Bukky Jesse ń drag o. Hatred tán ní fún Wùmí yẹn because gbogbo nǹkan tí ẹ̀yin lọ sọ torí owó, why are you paying people? Ó sọ bẹ́ẹ̀. Àwọn sọ o, ó à ṣebí mo mute bíbá mo play díẹ̀ pé all because of money, why is he paying people before they come for interview? Why is he?
Yeah, drag VDM. Mo ní kí ló dé tó ń sanwó fún wọn kó tó máa wá fún interview pé he's buying them over.
Àwọn sọ náà àmọ́ wà lọ́dọ̀ ẹ̀pẹ́ díẹ̀ kí n tó kúrò pé o Ọlọ́run á bá yín yanjú ẹ̀.
Ó ti sọ.
Ah, ó ga, ó ga. Mi ìrírí family yìí rí o.
Láyé mi, ó dà pé kọ́ jí mi lójú oorun, ó dà pé mò ń dream.
Cause tẹ bá ní wípé tí Jòsí worse, wípé Jòsí worse, àwọn tí family ìyá gan wèrè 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 ọ̀tọ̀ tún lọ́wọ́n yẹn lọ́ àkọlọ̀ ń ṣàánú ọmọ Wùnmí try ní ìdílé family ọkọ, bàbá ọkọ àti bàbá ìyàwó. Ah, àwọn òsìnrin ló kún gbogbo bẹ̀. Ẹ kàn imagine. Ah, Fọláṣadé yìí.
Ṣé tí ẹ rí ti àwọn jòsí yẹn náà? Ah, àwọn báńbíàlà kún bẹ̀. Àwọn báńbíàlà torí ó gbà yẹn, kí ni Karima sì bọ́ta fún gbà yẹn? Bí kan ṣe gbágo tó ń pe Karima nìyẹn, ó ní fóònù òun bàjẹ́, ó ní gbogbo owó tí Jòsí pa, ó ní gbogbo owó tí Jòsí pa, Jòsí ò fẹ́yàn kankan, kò fi mẹ́bí ní Karima ní ẹ̀ máa gba òun kẹ́, ṣé òun lòun tún máa ra fóònù àwọn mọ̀lẹ́bí. Ọlọ́run, ah, kò fọ́ni o, wàláì. Ah, Ọlọ́run.
Ṣadé ti ya wèrè.
Ọmọ
Ṣadé ti ya wèrè, kò sí ọ̀tẹ́yàn lè sọ fún mi. Mo kàn mo kàn reminisce interview yẹn wọ́n tún bí
ọmọ yẹn ò kàn tiẹ̀ kò rẹ́bí kò rẹ́bí
Mr.
wọ́n ní ṣé Mohbad dey take drug?
Olúwatósìn ẹ wo yẹn sọ, ó ní ó ní mo wá béèrè lọ́wọ́ àǹtí mi, mo wá béèrè lọ́wọ́ àǹtí mi, àǹtí wa pé ẹ̀jẹ̀ yẹn pọ̀.
Ó ní pé ìdèdú igbó igbó.
Ah, ọmọ.
Tẹ́mi, ẹ má bínú, tí bí gbogbo inúlé yẹn ṣe tó, kò sẹ́ni tó lè bá màmá fọ duvet. Màmá fúnra wọn náà jókòó.
I no fit debunk that one o, I no dey there o.
Dukia, they all don't have respect.
I no dey there o.
They all don't have respect in that house.
Lára àwọn respect tí Wùnmí ò ní nìyẹn.
I'm telling you,
Ìwọ jókòó sínú ilé
Exactly.
all of them, they don't have respect.
ìyá ọkọ ẹ ló lọ fọ duvet. Ẹ jẹ́ ká panupọ̀ ká bọ́mọ wí o. Wùnmí ò ní respect. Ó wà nílé ìyá ọkọ ẹ lọ bá ṣe ọṣẹ ọṣẹ keno.
Mr. Tosin, it's not only Wunmi o. 100 people in the house, not just Wunmi.
Àánú.
Ẹ dúró náà, ẹ dúró náà.
Ah, kò sẹ́nibọ̀dì nílé mọ́, Wùnmí nìkan ni.
Ṣe rí nípa ti Ọmọ́wùnmí, I am speaking for her. Ọmọ́wùnmí fẹ́ gba aṣọ yẹn o. Bọ́sẹ̀ ló lóun like àgbàfọ̀, lóun like o. Ó ní àkóhun fi ṣe exercise pé ewé tóun fi lè mọ́ọ̀nù tòun nìyẹn. Ó dẹ̀ fò. Fọláṣadé ló yẹ kó yarí sẹ́
Oh, the thing is pé àdúrà gan ń wo mọ́mí ẹ̀ tó ń fọṣọ.
Ó ṣẹlẹ̀ ní day one, ó tún lọ bá èébì nínú ilé.
Fọláṣadé ló yẹ kó yarí pé àǹtí mi sẹ́.
Ha.
I'm telling you, Dukia, she's not for me.
Olóhùn tún rèébì.
Ẹ́
Yeah, that's what she said.
Òun báyìí bíi Mohbad.
Jòsí bá Jòsí kọ́kọ́ bá ẹ̀jẹ̀ ẹlẹ́kejì náà sì lóun bomi. Fọláṣadé bèbí. What really happened in that house is what I don't understand. Ah, ọmọ.
Many, many things
Ah, wetin be this one like?
were like this.
Hey.
Even Mohbad sef go confuse.
Fọláṣadé, ó dà pé Fọláṣadé ṣẹ̀ṣẹ̀ lọ rán kaba yẹn fún interview ni.
Mo ẹ máa ní láti padà lọ tún
Wàláì nígbà nígbà tí mo tí mo rẹ́rìn dáadáa tán sí, mo lọ ṣí omi tútù sórí ni. At this point, I need to cool my brain. Mo lọ ṣí mo yà lọ káàkiri tí mo rí gbogbo òṣì tí wọ́n ṣe sí, mo bọ́ sábẹ́ ṣáwà, mo jẹ̀ ṣí omi tútù sórí pé ó tiẹ̀ wá dára ẹ̀.
lọ sí Sister Temi. Ẹ padà lọ tún fídíò VDM àti Fọláṣadé ẹ̀sán. Ó tó stage kan, VDM wojú ẹ̀ pé ṣé lè ya wèrè ni, kí lè lè sọ lẹ́nu báyìí?
Wọ́n á pàdé lẹ́yìn Olúwa tó
Wèrè wọlé lè.
Ṣẹ́rí Ìbẹ̀rẹ̀ yẹn ló tiẹ̀ funny jù.
Dàbíi pé kó gbà lójú, ó dàbíi pé kó gbá Fọláṣadé lójú the way
Ìbẹ̀rẹ̀ yẹn ló
Wàláì pẹ̀lú bó ṣe wà lórí ìjókòó tó,
I need to go and watch it.
I was just looking
I need to go and watch it.
ó tún sún sẹ́yìn, ó ń wò ó pé àà kí là ń sọ kí leléyìí tó yá ní wò ó, wọ́n máa lọ.
around.
Nínú ọkọ̀ ẹ̀, I can bet he's almost saying, "If I sound you, eh, you no go comot if I sound you."
And that's something he can say actually.
Yes now.
If I was you, if I was you,
Ah, nǹkan tó máa sọ fún after the interview, why didn't he do it live? Ẹ mọ̀ nǹkan tó máa sọ, why is it a recorded one? Oh, wọ́n ti máa bá wí pé, "Madam, you fuck up o, we no know the outcome o," then nothing spoil come
Life again.
we go still post am.
dey go.
We go still post am.
So ìgbà tí wọ́n délé, gbogbo èèyàn wà ní ìsàlẹ̀ tí wọ́n ń wo òkú lẹ̀, ìwọ ń lọ all around the rooms.
Come dey go, you no go come Abuja.
I go everywhere.
Inspector Gadget.
I going everywhere. Ó fẹ́ lọ mú un tó fẹ́ mú àbí?
Tó bá yẹ kí Tó bá yẹ kí VDM fún Fọláṣadé ní 100, á fún 10,000.
Inspector Bediako.
Àgbà bẹ́ẹ̀ náà ni.
Ṣé kí tẹ bá wo ìbẹ̀rẹ̀ yẹn láti ìgbà tí Fọláṣadé bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, you could see that she was stuttering.
Àgbà bẹ́ẹ̀ ni.
She couldn't put her words together because wọ́n bi ẹ́ pé kí ló ṣẹlẹ̀, wọ́n nígbà tó o débẹ̀, ìwọ bẹ̀rẹ̀ sí ní, "I was looking around, I was going around."
I went everywhere. I went to Mohbad's room. I opened the door.
Kí ló ń wá kiri?
I saw a singlet.
Nǹkan tó fẹ́ fọwọ́ kọ́ ni, ṣe mọ̀ pé gbogbo wọn all opportunity pọmọ yẹn ti kú, wọ́n lọ ń yọ oríṣiríṣi, òun náà wà nǹkan tó máa fọwọ́ kọ́ ni.
Inspector Bediako, ó ga o.
It's true.
Ẹ kú rìn.
Folashade didn't deliver. I'm not proud of her.
Bọ́ ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè question kan. Nínú gbogbo nǹkan tán ti ń sọ, wọ́n máa ń sọ wípé Wùnmí ó owe Mohbad ní duty of care. Bọ́n gbà tí Mohbad kú, ẹ wọn eléyìí sọ wípé Mohbad ò ní, Wùnmí ò ní right láti gba fóònù Mohbad dání. Ẹjọ́ tọkọ bá kú àbí tí ọba fóònù ẹ̀, ta ló bá lọ gbà? Òun á Ṣadé, orí Ṣadé ti dàrú sámi ìfẹ́ láàmì.
Ńlá tó sì ṣe ríbi tó tún dùn mọ́ mi, Fọláṣadé tún ti jẹ́ ká mọ̀ yìí pé lóòótọ́ àwọn Naira Marley wọ́n fi ẹ wọ́n fòró ẹ̀mí Mohbad toró ní tí ikú ilé àbẹ́ ló ṣe sọ tí ogun bá wà ń ta, at least ó yẹ kínú ilé. Òun mo ní táàpù sí comment section náà fún ẹ pé
Wà ń ta ó ní ta ló yẹ kó protect ẹ̀, ó ní ṣèbí ìyàwó ló yẹ kó Wùmí gan mi ìmọ̀gbà tó dọ̀gá àwọn Àmọ̀tẹ́kùn o. Kí tí Wùmí ò protect Mohbad?
No, said Dukia, she said when they are chasing you outside, you expect to come and meet your family.
Ọkọ la mọ̀ pé protector obìnrin.
That's your father, mother, wife. But now we have married the wife, so it's the wife.
Ìyá is the wife. Ok, tó bá ti di bí ìyá yẹn lẹ mọ wife àbí?
Eh, idiot.
Àbí olórí ibú ni yín, Àǹtí Ṣadé oníkaba children, olórí ibú ni yín. Ta ni tẹ́lọ̀ yín ná?
Very demonic.
Ọlọ́run mi.
Kò ń ṣe télọ̀.
Wọ́n sáré lọ rán aṣọ yẹn fún ni, ẹ mọ̀ pé bí ọmọ
Àwọn aṣọ tó kàn sáré mú, àwọn aṣọ tó máa ń tó máa ti ń ká sínú nylon tó ń tà ní bóyá bí 1,000 yẹn.
wọ́n sáré
Díáyín ló bá ràn díáyín.
Ó dàbí àwọn wọn ọ̀sẹ̀ ránṣẹ́ bí àwọn disposable ni, àwọn bí àwọn
Àwọn factory error, àwọn factory error àbí àwọn aṣọ tó bá ti
àbí àwọn disposable one off wear yẹn téèyàn kàn máa wọ̀.
Àwọn factory error wà ní tó máa ń dàlẹ̀.
Èjìká ní ṣọ́ọ̀bù Níbi kí ló ń pè ibi tó jóná lẹ́kọ̀ọ́ iná? Ah, kí ló ń pè ibi building tó ga tó jóná tó fẹ́ kọjú sí
Mo mọ̀ ẹ mọ̀ èmi ṣàmọ̀ pé ó fún mi ní vibe àwọn disposable.
gbàgbé orúkọ bẹ̀rẹ̀
Ẹ mọ̀ pé disposable pants wà, dispose gbogbo nǹkan ló ní disposable sí.
Not Mandilas.
Ẹ fi sílẹ̀ MFM o.
It's a disposable dress nítorí fabric yẹn.
Ìwọ nìyẹn Sadukia.
No, they're British.
Ọlọ́jà ìwà ṣẹ́ mọ́ bí tí mò ń
Mandilas
They're British.
sọ.
When you just give
Ṣé
Building tó kọjú
birth,
àṣùwà ni?
sí ibi tí car park wà báyìí.
What?
Tó kọ́
when you just have a baby, that disposable pants they tell you to wear.
Eh,
Not àpọ̀gbọ̀n.
Nǹkan tó ń sọ really bẹ̀rẹ̀ jẹ́ gbọ́.
irú irú material
Sorry.
Olúwọlé car park, yeah, building kan tó wà níwájú Olúwọlé tó jóná gbà
yẹn náà fi ṣe aṣọ yẹn kò tí ẹ ṣe satin, kò ń ṣe silk.
Sadukia ṣáṣùà ni.
Àṣọ nìkan.
Ok, tó wà níwájú Olúwọlé.
Olú, yeah.
Tí Brazzers wà ń bẹ̀.
Yes, yes.
St. Jones.
No, yes.
Kí lorúkọ plaza yìí ná?
Ọ̀nà kan ló la tán Brazzers àti ọ̀nà kan ló la Brazzers àti mo ti gbàgbé bí tó ń pe building yẹn.
Ah, kí lorúkọ plaza yìí? Rainbow.
But that's fine though. Mo ti gbàgbé ibi tó ń pè bẹ̀ yẹn.
They said Great Nigeria.
Ibi tó ti lọ kó
Great Nigeria, Evertini ní Great Nigeria. Lára àwọn ìyá mi tájọ wà lẹ́kọ̀ọ́ náà ni.
Great Nigeria House.
Great Nigeria.
Yes. Yes. Táwọn Chinese máa ń pọ̀ nbẹ̀ gbà.
Yeah, that's true.
Ah, tó bá jẹ́ bí táwọn Chinese máa ń pọ̀ sí, possibility wà pé irú àwọn disposable dress yẹn ni àwọn one off.
Tom Jones.
Ló jáde tán ni ó múra tán bó ṣe wà yẹn, lórí ọ̀rọ̀ aṣọ ẹ̀ ló wọ̀ yẹn lórí pé ó fẹ́ lọ ba tẹ̀gbọ́n ẹ̀ jẹ́ ẹ, lórí pé ó fẹ́ lọ ba tẹ̀gbọ́n ẹ̀ jẹ́.
Ó lọ ni ó ṣe lọ rán kaba yẹn. Ibẹ̀ ló ti
Hey, mi ò rírí Ọlọ́run rí lọ́sàn-án yìí. Èèyàn kan wá léèyàn kan ń bínú ẹ̀ tábà rí èèyàn kankan tó lọ pe ọmọ tó lọ pe Ṣadé lóòótọ́, kèmí mọ̀ pé ó rọ́ lọ lórí burúkú àkúdà ẹ̀yà ẹ̀ pa. But just keep this for the record. On this side, e sweet me. Me, I no talk for any other person, but I can say that the feeling is mutual. Pẹ̀lú bá ṣe ń sọ̀rọ̀ látàárọ̀ yìí, a lot of people are actually happy, as in we are tábà ní inú èèyàn dùn Overjoyous, because gbogbo nǹkan tẹ́ lọ ṣe náà, kí ni lájọrí ẹ̀ àkúdàáyá
It's cruise now. Just cruise.
Ah,
ọ̀dẹ̀ àti
They just
ọlọ́jà ẹ̀wọ̀n.
àgbàyà.
expose themselves.
Ọlọ́jà beauty, nǹkan tó ṣẹ̀ wá sí mi lọ́kàn, bóyá kẹ̀bọ́sẹ̀ ló ń threaten àbúrò ẹ̀, kò lè já wa. Ó lè jẹ́ ya Mohbad fúnra rẹ̀.
Oh, that's true. And that's
Another beating loading for her.
As in, Bọ́sẹ̀ náà láwọn ọkọ̀ tó ń tẹ̀lé, that's true.
Mama Mo panel beat her head.
Òun náà ṣá láwọn speaker bóyá àwọn yẹn lọ pè.
As eh, So ẹ̀mí mímọ́ ló gbé wa.
Ah, you're right.
Ah, kí n má parọ́, kó iṣẹ́ mi mímọ́, kí n má lọ di kí n má Poor grass.
Rich Grace, poor Grace.
Ìyá ṣógbẹ lèmi tiẹ̀ láìkì kí n máa pè é, ìyá ṣógbẹ.
Do you know, see her seeing VDM today, you think she saw Michael Jackson.
Ah, orí bóun ẹ̀gán ṣe ń gbọ̀n ni.
Michael Jackson àbí Tinubu.
Ibẹ̀ Ṣe ti rí i pé driver ti lọ sí TikTok page, ó pe rẹ̀ ní late Mohbad driver.
It's a lie. Stop it. Ah, ah,
Wo bí mo ṣe pariwo.
Go and look it up.
yeah.
Go and look it up. I'm not joking.
Late Mohbad driver.
Yeah.
Dúkìá,
Ìṣeré sẹ́.
Dúkìá, eyes chromed. Mo sáré fọwọ́ bu ẹnu ní eyes chromed, no be scream o. Hey God.
Ṣé ti rí ní sis?
No.
Àbẹ́lẹ̀ tí mo sọ yìí ló ń jẹ́ kẹfẹ́ scrolled.
Ah, it's the way you say mo scromed ní kí tó sáré fọwọ́ bu ẹnu mi pé kí má máa jí gbogbo
Is it on Instagram?
Ẹ wo bó ṣe
títì.
Ẹ Fọláṣadé ṣe wá ruga apá báyìí.
Ẹ wo, ẹ wo, ẹ wo bó ṣe rí.
Yuki, I can't see it on Instagram.
Ẹ mi mọ̀ pé ẹ̀yin náà rí o. Àfi bí anga káín.
Mohbad death made me hate VDM.
Àfi bí anga káín.
Ó dàbí áńgá ibo, ó dàbí àwọn mannequin tó máa fi ń taṣọ.
Ẹ ìyá gan ṣe.
Ah, ojú la rí. That's how me too I scromed o.
Ibi tí Bukky ti ń bú ìyá Mohbad yẹn, ìwọ náà ti join oníkaba children.
Like
Wò ó, wàá fẹ́ la.
Wait, Dukia, where is it? Is it on TikTok or Instagram?
TikTok, TikTok.
TikTok. Oh, okay. When I get off, can't find my other phone now. Ha! Now, well, everybody won't tap into late Mohbad driver.
Late Mohbad driver.
Do you blame him? What's Josie using? Mohbad dad.
Mohbad dad.
Exactly. Wumi, you too better go and change to Mohbad wife.
Mọ́mì náà kọ́. Kàtìkàtì.
Ah, but Gary ò need the promo kò tó.
Lilibet, im mama sef, im mama sef na mummy Mohbad.
Abi o. It's true now. Joshua too put Mohbad brother.
Ami said late Mohbad side chick.
Eh, demonic to open her TikTok.
Mommy, Mommy, are you the London girlfriend?
Late Mohbad best friend.
Are you the London girlfriend? Ami.
You see, Mohbad náà dẹ̀ ti
Late Mohbad fan.
Àti ẹ̀gbọ́n àti ẹ̀gbọ́n pa London girlfriend mọ́.
tọ́ o.
Ìyẹn
Mohbad
Ah, that one,
wọlé lọ bẹ́ẹ̀.
TikTok TikTok boys dey tap tap tap, kò mọ pórí òun náà máa wá sí padà tap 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 lóòótọ́.
that narrative. Olojaiwa, that narrative is dead and buried. London girlfriend. If you have a baby for Mohbad, come o.
Can you imagine? Bọ̀bọ̀ yẹn ó try gan o. Ọlọ́run ni ó gbà fún o.
Ó sọ pé "Mohbad ti bí ìbejì ẹ̀, àmàdúpẹ́ kò pákúrun o, Mohbad ò pákúrun o, Mohbad ò
Sakuma. Sakuma and Aries.
Ọ̀túnba ìtọ́túnba wọlé tó ń ṣí ẹ̀ láìfù yìí, Ọ̀túnba, ẹ bá wa dáná sun plan. Ó yẹ pé àwọn ọmọ ogun lọ́tún bá ń pè wọlé pé mo ti délé o.
Mo gbórí wọlé.
Mo ti délé, ẹ jẹ́ á lo house two o. Tọ́lọ́pàá máa mú ọlọ́jẹ̀ wà kí Ọ̀túnba lọ gòkè sí ìrẹ̀lẹ̀ yẹn náà ṣé pọ̀túnba lẹ̀ ń dúró dè pẹ́yìn fẹ́ lọ ṣe violence lọ́dọ̀ wọn, kò sí wàhálà.
Ọ̀túnba wọ́n pètù ṣọ́ọ̀tì wà online.
Ìbáwọn lọ ń ṣe ẹ̀ láwọn ti wà ń bí yìí, báwọn lọ wọlé tó ń share the life, share the life. Mo kú ọ, Ọ̀túnba ti rí question.
Otunba is coming to scatter on the table.
Ọ̀túnba, please, can we go to the main house?
Break all the table.
Bàbá dé o.
Ẹ̀gbọ́n mi, Can we go to the
Ọtúnba ẹ̀fà náà, ẹ̀fà náà, ẹ̀fà náà.
Ẹ wo president tó ṣe bí ẹni tó sùn látàárọ̀ tó ṣe president ń tẹ laughing.
Ọ̀túnba, break all the tables.
Ọtúnba, please, big bro, can we go to.
I say, which entrance is this one?
Kò síbi tá à ń lọ. Ọmọ bàbá mò ń ṣe nípa ìgbàgbọ́ nínú Kristi. Ilé ìyá Ilé ìyá mi mo wà yìí.
Yẹ́gò.
Èèyàn kì í nílé bàbá kó má nílé ìyá. Ó ti yé, àjọ bẹ̀rẹ̀ ni a máa jọ parí ẹ̀pẹ̀ láyọ̀ ni. Ẹ̀yin ìyá mi, ẹ kalẹ́ o. Mo lọ kó wa mà ní kí n tó dé, wọ́n ní olórí burúkú aláǹkárá ṣoṣo yẹn tí wọ́n á sunkún. Ee. Àrà mi ìrírí mo rórí ológbò látẹ̀. Ẹ má bínú, mi ò ní kí yín púpọ̀, tó bá dunni ló pọ̀ lọ́la ẹni. Fọláṣadé, aṣẹ́wó gánmúgánmú lábẹ́ rẹ̀ eré pọ̀npọ̀npọ̀n. Ah! Kò dáa kéèyàn bí àwọn ọmọ olórí burúkú. Ẹgbọ́n wọn ní àwọn ìyá tó bí àwọn ìyá Mohbad sì wà láyé.
Ó di rẹ̀.
Ó yẹ kán lọ sí abẹ́ igi ìrókò, ọ̀já tó fi pọ̀n wọ́n kán lọ fi sílẹ̀. Wọn ọ̀rọ̀ ọmọ bí olórí burúkú làwọn ọmọ tó bí. Can you imagine? Gbogbo ìṣòro ayé ilé, ìṣòro chiffon ni. Ó fi chiffon, ó fi gbá àǹkárá, ó fi gbá léèsì, ó tún fi gbá cotton materials. Olórí burúkú Fọláṣadé aláyé bí wọ́n tanná sí ẹ lórí òṣàìn, ó wà ní òkùnkùn òṣàìn. Ọlọ́run tó bá fi ẹ́ sí ojú ọ̀run ò lè ṣàìn, kò ní yẹ, kò ní yẹ àwọn tó bí ẹ. Olórí burúkú, ìwọ náà ń wá òun ṣe interview. Ìwọ tó bá ẹ̀mí àdùnmá, ọba mi Èdùmàrè ti ṣe interview òfò sínú ayé ẹ. Olòṣì, owó tó rẹ́ jẹ́, o tún ní touch of ẹ̀jẹ̀ lórí àti tọ́ọ̀ṣì àti blanket soak by blood. Ẹ̀jẹ̀ tẹ́ ń pè yẹn ò ní dánlé yín. Ẹ̀yin olórí burúkú yìí, kí la gbé, kí la jù? Ajíbọ́lí ríǹgì wọ́n ju pílà ẹ́ à ń jèkúrú kó tán láwo. Àwọn olórí burúkú yìí tún gbọ́wọ́ ẹ̀ síbẹ̀. Fọláṣadé, ṣó ló mọ̀ pakú Mohbad ni? Bọ́mọ yẹn ṣe dánmọ ológo kò dùn mẹ́nu, bí kókú kókú náà ló ń ṣe, àbí bẹ́ẹ̀ kọ́? Ìyá tó lóun sọmọ nù ló ń fọ blanket alágbàfọ̀ ayé ẹ́. Ó dẹ̀ béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló mọ̀ pa kó jẹ́ kẹ́ ẹ challenge Wùmí. Ó lóun mọ̀nà ọmọ lọ́wọ́. Ẹni tó dẹ̀ mọ̀nà ọmọ ló tún di sínú alágbàfọ̀. Kí ló dé táyé yín bàjẹ́ báyìí ná? Kí ló dé táyé yín bàjẹ́? I don't understand. Bàbá ń ṣorí burúkú, ìyá ń ṣe tiẹ̀, ó ń gbá fẹ́lẹ́fẹ́lẹ́ kiri ayé pẹ̀lú yẹ̀rì ìbànújẹ́ ẹ́. Ìwọ àbúrò ìyá náà tó yẹ kó wà ní position láti di ẹ̀gbọ́n ẹ̀ mú kó má bàa jájà, gbogbo yín ṣàlẹ́ fẹ́ jájà wọgbó. Kí ló ṣẹlẹ̀? Ṣé dandan kí gbogbo yín ya wèrè lẹ́ẹ̀kan náà ni? Ṣé dandan kí gbogbo yín ya wèrè ni? Kò yé. Nǹkan tí mi kàn ń try láti sọ ni kó dàbí pé gbogbo family yín yẹn, ṣé kọ́kú fún yín mass burial ni? Ó ti yé. Àbí kẹ́kú bá ti yín lọ kẹ́ fún wa láyè lórí ìkànnì. A lot of things la fẹ́ ṣe lórí ìkànnì, ẹ̀ jẹ́ ká ṣe. Ṣọlọ́run fẹ́ ba tí ń jẹ́ ni àbó lórí bú ni yín ni ẹ́? Igúnnugún, ẹyẹ àparò, olórí burúkú, ẹni arígbó ti kékeré yẹ ó wà lórí ẹni kò nà. Olórí ibú, wọn tún gbé sórí kúnṣí ṣíà. Ẹ wò ó bó ṣe wọ́, ó dàbí ìyàgbó kan lórí ṣíà. Olórí burúkú, ẹni òfò, ó tún lọ gba 300,000. Kò ká kan náà ni, kò ká kan náà ni. Kán fún ẹ 100 million, gbogbo owó tèmẹ́fẹ́lẹ́ tó kó kán kó sínú àkáǹtì ẹ, kò lè yẹ ayé ẹ, ò lè da. Ìwọ lórí burúkú yìí, gbogbo yín lẹ̀ láyọ̀, kò sáyọ̀ nu ayé yín. Tó bá ti rẹ́ni tí ò sáyọ̀ nu ayé ẹ̀, kì í gbàdúrà káyọ̀ wà nu ayé gbogbo èèyàn tó bá ń rí. Ṣáwàlà gbayọ̀ nu ayé yín ni? Kí lẹ ṣe? Àwọn tó bí yín, ìrìn òfòwò náà rìn tán fi kàgbá kò tán fi bí ẹ̀yin olórí burúkú ọmọ sílé ayé. Tí wọ́n ò bá kí í ṣe olórí burúkú, tó bá jẹ́ pé o love ẹ̀gbọ́n ẹ lóòótọ́, ìyàwó ọmọ ẹ, ìyàwó àbúrò ẹ, ìyàwó ọmọ ẹ̀gbọ́n ẹ, ẹni tó la ọmọ ẹ̀gbọ́n ẹ lágàn, ṣe bẹ́ẹ̀ fẹ́ kọ́ ọmọ yẹn kákùrún ni? Ojú ti ya yín. Tẹ́ ẹ bá lọ́mọ tó bí òní gbáyé, ẹ̀yin lẹ̀ ní gbáyé. Tẹ́ ẹ bá ní Wùmí òní gbáyé, ẹ̀yin lẹ máa bu, ẹ máa bu yèpẹ̀, ẹ bu jẹ, kì í ṣe pé ẹ máa bu lẹ̀ pa. Ẹ̀yin olórí burúkú yìí, kí ló ṣẹlẹ̀? Wọ́n dájọ́ lákè, wọ́n dájọ́ lóko, kò sí èyí tó tẹ́ yín lọ́rùn. Ilé olórí burúkú yẹn tó lóun kú òlẹ́kọ̀ọ́, ìgbà tó lọ, kí ló lọ? Joseph Alọ́ba bó lọ bí ó lọ, ìgbà tí ó lọ, kí ló ṣe? Olórí ibu abẹ́ṣẹ̀ òsì méjì pàlàbà, kó lọ kó lọ, ìgbà tí olóṣì. Ìwọ tó jẹ́ pé ìdẹ̀tí kà ń darí ẹ́ nílùú Èkó, ṣé kó ló ń gbé ni? Mọ́tò ₦30 náà máa wọ̀ níjẹ̀bú Òde ibi tí wèrè ẹ̀ ń gbé. Àbọ̀lọ́fẹ́ ba tiẹ̀ jẹ́ báyìí, káwọn ará Jẹ̀bú Òde kan bú mi sọ́wọ́ o. Ìwọ ni o máa bínú kúrò lẹ́kọ̀ọ́ tó bá ti rí justice.
Justice Kédùà ló máa rí. Ayé ẹ̀ ò ní dáa. Ń bó ló ti ìwọ hùwà justice tó fẹ́ rí ni? Ẹ̀yin olórí burúkú, ń bó lẹ́ ti kí ni irú justice wo ló fẹ́ rí? Wọ́n sọ lákè, wọ́n sọ lóko, ẹlẹ́fẹ̀ẹ́ gbọ́. Ṣáyé yín fẹ́ bàjẹ́ ni? Èmi ò ní nǹkan méjì tí máa ṣe fún yín ju kí n fèpè báyé yín jẹ́ lọ, torí mi ò lè máa ṣàdúrà fún olórí burúkú yín. Ìwọ lọ sọ́dọ̀ ọmọ inú ẹ, àwọn tó tiẹ̀ nífọ̀n tán lè kánná tó lọ bẹ̀, kí ló bá bọ̀ ńbẹ̀? Ó wá ń fi rẹ̀ ṣẹ̀sìn ayé, ikú yájẹ̀sín lọ lọ́rọ̀ ẹ. Ṣó ti yé? Ibi tó ti máa rí justice ọmọ ẹ, òun náà lọ́dọ̀ ọba mi Èdùmàrè. Mi ò mọ̀ bóyá anybody lè júwe ibẹ̀ fún ẹnu àwọn olórí burúkú ẹgbẹ́ ẹ, nítorí ewúrẹ́ ò lọ sọ́jà kó gba ìbọ̀ wálé. Ìgbájú ìgbámú ni kẹ́ríkẹ́rí ń bá bọ̀ látòde. Kò síbi tó lè lọ tó lè gba yìí, níwọ̀n gbà tó jẹ́ pé o mò tọ́ o sọ, níwọ̀n gbà tó jẹ́ pé o mú irọ́ dání, o ò lè lọ bì kankan kínú ẹ dùn. Lórí burúkú wa ń fi akáṣíbù bí àwọn ọmọ àwọn tó fẹ́ lọ gba gáréèjì lórí ṣíà ẹ pẹ̀lú nínú ìbànújẹ́ tó kó sí. Olórí burúkú, ìwọ tó ń sunkún àrómi lójú ẹ, a kì í rómi lójú àkèrè. Olórí burúkú, if I don't get this justice, you go comot for Lagos. Kórí burúkú ẹ lọ. Irú yín kò gbúdọ̀ máa wà nínú Èkó. Ìdẹ̀tí ni yín, ìdẹ̀tí. Máa lọ sékìtì, ó yẹ kórí burúkú ẹ lọ Èkìtì. Èkìtì gba wèrè, ó gba àwọn olórí burúkú, torí most of àwọn tó support yẹ bí àwọn Èkìtì yẹn náà lẹ ti wá. Wọ́n lẹ̀ kì í rọ́mọ tọ́. I'm very sorry to say o, tẹ bá dẹ̀ ránjú, a máa mú mọ́ yín. Tábà ti rí èèyàn 10 tó ti sọ̀rọ̀ pàlú kan, olórí burúkú pọ̀ ń bẹ̀ nìyẹn. So tí wọ́n bá jó lórí ire bẹ̀, ní tí mò ń sọ yìí, ó yẹ kó yí ẹ pé olórí burúkú pọ̀ ń lu yín jó lórí ire lọ. Tí wọ́n náà bá ti wá bu ajẹ́ pé olórí burúkú gbogbo yín. Ṣó ti yé? Olórí burúkú ni yín náà. Wọ́n lọ ìlú ẹ, wọ́n lọ mú cracker biscuit fọ́ba ìlú ẹ. Èló ni front page Aláròyé? Èló ni ọba ìlú ẹ ò rí nǹkan kan ṣe sí? Ó kàn jẹ́ cracker lásán látọwọ́ olórí burúkú African chief bàbá níbẹ̀ ṣí. Ìjọba Èkó tó náwó tó nára, olórí burúkú ẹ ò appreciate ẹ. Ṣáwọn ọba ìlú ẹ tán ní tán gbowó fáàmù lọ́wọ́ federal government, tán ní kán tán lọ rent adìyẹ, ṣé wọ́n lè nárú owó tí Lagos State ná lórí ikú ọmọ ìwọ olórí burúkú yìí? Aláìmoore ẹ̀dá, aláìmoore ẹ̀dá, olórí burúkú, ẹni tó lè dúpẹ́ fọlọ́hun, tí ò lè dúpẹ́ fọmọ èèyàn ló lóun pásítọ̀. Olórí burúkú pásítọ̀, kí ló tún fẹ́ kíjọba Èkó ṣe fún ẹ? Ìwọ nìkan la dájọ́, ìwọ nìkan la mòye. Mo dẹ̀ jẹ́ ìchanchitu amọ̀rú ìjà tán wọ̀ wá ìgbà tán wá náà ó ti ń ṣàì padà.
Ọ̀túnba, wọ́n ti ń drag Chanchitu o, wọ́n ti ń drag Chanchitu o. Wọ́n ní wọ́n lèmi ni mò ń sanwó Chanchitu, wọ́n ní tèmi ló ń sanwó fún Chanchitu.
Ìwọ ò ní mú lọ, ò ní mú lọ ra góòlì tó gba yìí gbẹ́ngbẹ́. Ìwọ ò máa náwó ìbànújẹ́. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn abiyamọ ayé ò náwó ìbànújẹ́. Ìdí nìyẹn tí ìbànújẹ́ ò lè wọnú ayé tiwa. Àwọn náà náwó ẹ̀sìn, àwọn náà náwó ẹkún. Ẹ̀rí tí gbogbo wọn sunkún kiri, wọ́n wá ṣẹnu bí ẹnu àgé àlùwàlá tó ti já. Wọ́n ṣẹnu bí ẹnu àgé àlùwàlá tó ti já. Àwọn olórí ibú èèyàn, Gùrẹ́sì, olórí ibú. Mo tiẹ̀ ń bẹ fọ̀rọ̀ ẹ pamọ́ àṣọ olórí burúkú ẹlẹ́ sórí ìgbà tí mo ti pè é lákúmọ̀ mojú di ẹja kò tẹ́ tán pa ẹ́, ó tún lajú sínú pọ́ọ̀tù ọbẹ̀. Ṣé òun ẹ tó máa jẹ́ ni? Àwa kọ́ la jẹ́, tírélà ló jẹ́. Olórí burúkú, ó tún gbẹ́nu ẹyẹn wá, ẹnu ẹ wíwọ́ bí apá ajá yẹn, ojú kan ẹ̀pà, ojú kan èrè, ó tún gbé wá sórí ìkànnì. Wọ́n gbọ́ndò wọ́n wọ̀ lọ́yà lóhùn mi. Mo ní ṣé ń pọ́ mo ní gálà ni. Olórí burúkú Gùrẹ́sì, ó ti ṣẹ̀sín ẹ́, ẹ̀sìn ẹlẹ́nu wíwọ́lẹ̀ sí tiẹ̀. Olórí burúkú, báyé yín ṣe máa bàjẹ́ nìyẹn. Irú ìwọ tó yẹ kó wà lórí òkè kó máa gbàdúrà, kí ló ṣe tọ́ba mi Èdùmàrè tó dá capital E pìtìpìtì sínú ayé ẹ? Ó tún sunkún kiri. Gbogbo yín ẹ̀fẹ́ kó tán. Papi ṣíìtì, olórí burúkú ọmọ ọjọ́ àlérùn ẹja, òun ló máa padà kiri gbẹ̀yìn.
Àkúdàáyà lòun gbé Fọláṣadé bọ́ta o. Ó ní wọ́n ti ń pe Fọláṣadé pọ́ńtrẹ́tì ẹ̀ pé kán stop o, wọ́n bá fẹ́ wàhálà o.
Fọláṣadé táyé ẹ ti bàjẹ́ tẹ́lẹ̀, tàbí Fọláṣadé àtàkùdàyà, olórí burúkú, ẹni òfò, ẹni àdánù. Èmi tí ẹ̀rù bí ó ti pokùnso ni, tí ò bá dẹ̀ ti pokùnso. Dèdè rádaràda oló máa ń gbẹ̀yìn kà. Àkúdàáyà kú náwó, ó náwó owó ẹ̀ òfùnà. Bọ́ba bí Èdùmàrè ò ṣe ní gbà àti wáyé ẹ, kò ní gbà àbọ̀ ẹ tọmọtọmọ.
Ó náwó try gan o, ṣùgbọ́n bá mi Èdùmàrè náà ná bànújẹ́ sínú ayé ẹ. Tó bá bí gba ọmọ, ò ní dunnú lórí wọn. Tó bá bí gba ọmọ, bọ́n ṣe ń to ko òrókò bọ́ sóko òrókò tó, wọ́n á máa tinú wàhálà bọ́ sínú wàhálà, wọ́n á máa tinú ẹkún bọ́ sínú ẹkún, wọ́n á máa tinú òsè bọ́ sínú òsè. Gbogbo ọmọ tó bá bí, ìbí òjù bí bá ti bẹ̀rù la bọ́mọ, bá ṣe bẹ̀rù la bọ́mọ. Gbogbo ẹ̀dá tí ò bá ti ní, tí ò bá ti jẹ́ kọ́mọ ọlọ́mọ, tí ò bá ti jẹ́ kó ráyé gbé, kó ní fọkànbalẹ̀, àwọn ọmọ tiẹ̀ náà ò ní ní fọkànbalẹ̀, wọn ò lè ní. Mo rí papi ṣíìtì olórí burúkú ẹ, ìwọ tó jẹ́ pé 6 by 6, àwọn yàrá orí burúkú tó máa ń kọ́ sórí omi kó má bàa já lu, kó má bàa já lọ́sà, ibẹ̀ lólórí burúkú ẹ̀ ń gbé tẹ́lẹ̀ kó tó rí, kó tó rówó kan tó lọ fi gba room and parlour self your problem. Ẹ wọ́n ló ti tán, ẹni kò ní tán. Ṣé ò tún rówó ra káàdì ní eléyìí? Ṣé kàlẹ́ndà lé bàbá ẹ̀ náà ló kọ kinní sí lẹ́yìn ni? Ẹ ó wá wọ jíìnì já pé àkọyìn sí ìyá ọmọ kì í dẹ́rù, kì í dẹ́rìn pọmọ. Ó lọ Computer Village ibi tí gbogbo àwọn ọmọ inú ẹ̀, àwọn striker wà ń bẹ̀ tó ń máwọn èèyàn lọ ra fóònù. You want to repair your phone, you want to repair your screen, you want to do this. Olórí burúkú tiẹ̀, ọ̀lẹ́ àfàjọ aláìníṣẹ́ ọkùnrin dẹ́pọ̀n délẹ̀. Ẹ́ ó wá gbé kàlẹ́ndà obituary bàbá ẹ̀, ó kọ̀ọ̀kan sí lẹ́yìn, ó lọ́nà Computer Village. Ó fẹ́ kó tán, ó ti mọ̀ pé ìdí ìjẹ́ ti tán, ìdí ìjẹ́ ti tán. Kí lẹ fẹ́ máa ṣe, ẹ̀yin olórí burúkú yìí? Kí lẹ fẹ́ máa ṣe? Àwa ń dunnú, àdùnnú torí pé Mohbad dẹni ọ̀run. Kí ni ìdùnnú wa ìgbà táwa ò kì í ṣàbíàgbà olórí burúkú bíi yín, ọmọ ológo tó wáyé wá ṣayé tẹ̀jọ́ ráyé lò? Àwọn olórí burúkú Fọláṣadé yẹn náà ni àwọn àjẹnú ẹbí, gbogbo ọmọ ológo inú ẹbí, wọn kì í jẹ́ kán ṣoríire. Wọ́n wà nú ẹbí tèmi náà, ọba mi Èdùmàrè bá mi pa wọ́n ni, ikú ẹ̀sìn ló fi pa wọ́n. Gbogbo ọ̀tá ilé ni má dẹ̀yìn nínú ẹbí yín, ẹbí bàbá, ẹbí ìyá ńlẹ̀ àná, anywhere tán lè wà, ọba mi Èdùmàrè á fi kú gbóná pa wọ́n ni. Ilé olórí burúkú yẹn, ẹ pa ọmọ yẹn, inú ẹ tún dùn bó ṣe wà nínú mọ́ọ̀gì. Ọmọ yẹn ti di, ó ti di kílìṣì síbẹ̀ yẹn. Olórí burúkú bàbá yẹn ó ń rojọ́ kiri, òun wá kú tó pọ̀ mọ́ òun. Ìwọ ló ẹni ikú tó bá tún wù tí ò tí ì pè lẹ́nu Joseph tó ń wò kan fi tó ń wù ẹ́ lọ́kàn kan fi pa ọmọ ẹ̀, bẹ́ẹ̀ kó tún introduce ẹ̀ fáwọn olórí burúkú ẹgbẹ́ yín, torí kò sí ikú tẹ̀ tí fi pa ọmọ yẹn. Ẹ sọ pé kíyàwó sọ kú tó pọ̀ mọ́, ó ti sọ wájú ibi tó ti lè sọ, ó ti sọ níbi tẹ́ ti lè gbọ́, ṣùgbọ́n torí olè olórí burúkú ọ̀kánjúà yín, gbogbo ohun tó ń sọ wọ̀ yín létí, gbogbo ohun tó ń sọ wọ̀ yín létí. Ẹ̀yin olórí burúkú, wọ́n ní kẹ́ lọ sìnkú ọmọ yín. Adájọ́ ti sọ taṣaran fáṣaran, ó ti sọ taṣaran fáṣaran. Gbogbo ibi tẹ́ bá wù kẹ́ ẹ sá lọ, àṣà gbárí báyìí ní tọ́ka, àṣà ràrìnù báyìí ní tẹ́ yí ọ̀tẹ̀, ẹ máa ràrìnù ni. Ṣẹ́ ti gbọ́?
Eyín ikú ti bọ́ta o, bọ́dà mi.
Ta nìyẹn?
Eyín ikú.
Ah, káóbẹ àwa olórí Eyín burúkú wọnú gòbuyọ̀ tẹ́tẹ́ ń kọbọ̀, ògidì gẹ́ńdẹ́, ẹni òfò, ẹni àdánù, onísun ẹ̀jẹ̀.
Torí Ọlọ́run.
Ẹ rí pé ó máa ń kẹtàn jó ni wọ́n lágbà tí ò kẹtàn rìn, tí ò kẹhùn sọ̀rọ̀ máa kẹtàn sáré. Olórí burúkú ó ń kẹhùn sọ̀rọ̀, ó tún kẹhùn, ó tún kẹtàn jó, kì í ṣòun náà. Ìró ìyá àdínì lólórí burúkú ló ń gbé sórí ìsun ẹ̀jẹ̀. Mo ti sọ pé gbogbo owó gbogbo yín tẹ́ fi kú Mohbad wọ́wọ́, inú ẹ̀sìn, inú ẹkún lẹ máa ti ná. Eyín burúkú wọnú gòbúyọ̀, wọ́n pé gbogbo ẹranko tó níwo ìgbín adárantan náà ń yọjú. Bukky Jesse, téèyàn tábíamọ bá ń sọ̀rọ̀, kò yẹ kó o sọ̀rọ̀. O fail ilé ayé tó wá. Àwọn tó bí ẹ fail pé wọ́n bí ẹ, àwọn tó bí ẹ náà fail pé àwọn náà wálé ayé. Irú ẹ ló ń sọ̀rọ̀ abiyamọ. Ìwọ lórí burúkú abímọ máa wò ẹyọ kan tó bí rádaràda ló ń ṣe kiri. Ọmọ wọlé, ìyá bú ẹkún, ìbànújẹ́ ayé, ìbànújẹ́ orílẹ̀-èdè kò lè bá inú jẹ́ nítorí olórí burúkú ni ẹ́. Tó o bá rọ́mọ tó máa sin ẹ́, kò di dandan kó o bá yí ọmọ ọlọ́mọ jẹ́. Ẹ̀yìn trainers jòsí náà máa fi bu yèpẹ̀ sókú ẹ lára. Òkú kàná máa fi ẹ̀yìn ẹsẹ̀ bu yèpẹ̀ sí lára. Ọba tó láyé aṣòkú ẹ lábàṣà. Ìwọ lórí burúkú yìí, ìwọ tó ti sán lọ bí òkú rọ́bà, ìwọ tó ti tijú, tó ìtìjú ti gbé ya ẹ lọ.
Àárí ẹ mọ́. Ìwọ tó ti sán lọ bí òkú rọ́bà. Suddenly ó tún padà wá, ó wá ń bá wa fi chiffon tó máa ń tẹ́ sínú inú pósí ẹ lọ́dọ̀ àwọn ẹbónì ẹ, ó wá fẹ́ máa bá wa fi ta patírì. Òfò ní gbogbo yín máa ṣe. Ṣó tí ẹ̀ lélẹ̀ ìta wà yìí wò ó, tó bá jẹ́ èpè tún kù nílé elépè, wọ́n máa import ẹ̀ wá fún wa. Ẹ̀yin olórí burúkú yìí, kí lẹ fẹ́ gbà? Ẹ jẹ́ ká láyé ṣayé ẹ̀. Ọmọ yìí nìkan náà ni, ọmọ yìí nìkan náà ni. Ìwọ olórí burúkú Bukky Jesse, awáyé má wàá ṣe rere, ọjọ́ wèrè tẹ́sẹ̀tẹ́sẹ̀, oníṣòro close up, ẹni òfò, ẹni àdánù, ọmọ àlè, ọmọ ìran òfò, ọmọ ìran kíran, ọmọ kíjọ bàbá kíjọ yèyé gígé agín, ẹni òfò. Ó jáde, olórí burúkú, ó káyà sórí cabinet ní kitchen ẹ 20 something. Òróríire kankan ṣe ilé bàbá ẹ, yàrá mẹ́ta lọ́tún, pálọ̀ kan tó ti ń ṣe wòlíì èké ń bẹ̀, wòlíì kànáà létí omi ẹ, ó ti dàwó tán. Olórí burúkú, ṣé wọ́n tó rohun rere tọ́ka sí ilé ló fẹ́ tún lé bàbá ṣe? Bó o ló ṣe rohun rere tọ́ka sí? Tó bá lọ́gbọ̀n ọdún lájò, bó o ti lọ náà ló ṣe máa bọ̀. Ejò tó bá kọjá lórí àpáta tó bá nípa, ó fà wá látòrí omi ni. Ìwọ ò fà wá látòrí omi, kò ní yẹ Bukky Jesse, kò ní yẹ, kò ní yẹ ìyá tó bí ẹ, kò ní yẹ ìdílé tó ti wá. Ìwọ lórí burúkú yìí, tó bá jẹ́ bí ayé ti ń wí ni, tó bá jẹ́ bí ẹ̀yin olórí burúkú yìí bẹ́ẹ̀ ti ń wí ni, ṣáwa máa wá ṣọpẹ́ ni? Ọlọ́run ò ṣe tiwa lófò, tí yín lọ́lọ́run ṣe lófò. Ẹ wálé ayé ẹ̀ ráyé gbé, ẹ wálé ayé ẹ̀ rí gbà lò. Ìwọ̀nba ṣẹ́ńjì tẹ́ ẹ tún rí tọ́rọ́ kọ́ bọ̀, ẹ tún ná sínú ìbànújẹ́ ayé. How market aries, how market? Olórí burúkú, oní concert ìbànújẹ́, how market, how market? Láti alápògbẹ́ orí tóbi tó yìí kò sọ́pọ̀ lọ́nbẹ̀. Ọmọ ìyá àjẹtọ́ fòkò pa lábẹ́ power line ní Sango Ọ̀tà lọ́jọ́sí. Olórí burúkú, ọmọ àdánù. Ó tún ní VDM lẹ tẹ̀lé. Tí Ramata bá jáde lọ́la, ẹ tún máa tẹ̀lé torí ẹ ti sọpọ̀ lọ́nù.
Bukky náà ti ní VDM làwọn tẹ̀lé o.
Wọ́n máa tẹ̀lé gbogbo wọn, máa jọ rámáyé.
Àtúntò Kan jẹ́ ń bú sí i, a mọ̀ pé wọ́n fẹ́ play game àti tún delay justice, wọ́n á tún náà fẹ́ change lawyer àti delay DNA ni o. Wọ́n tún ti ń bú Sanchitu látàárọ̀ báyìí o.
Ẹ Chanchitu, ṣe tí ẹ rí Chanchitu yẹn? Ẹni tó gbé Chanchitu wá gan, èdè Èkìtì ló fi pè é. Wọ́n máa lọ parí ẹjọ́ wọn lẹ́kìtì ni, wọ́n máa padà lọ parí ẹjọ́ wọn. Kẹ́ ẹ Jésù Kristi, kẹ́ ẹ gbé wá àsè lọ́ọ̀yà àbí sáà, kẹ́ ẹ gbé wá. Wàláì tàláì, tán bá ju abẹ̀bẹ̀ sókè nígbà ìgbà, ibi pẹlẹbẹ ló máa fi lélẹ̀. Ọlọ́run ò sí lẹ́yìn alábòsí. Kí Sanchitu yín kán má bàa bójú ọjọ́ tó pè wọ́n tó kọ́ wọn tó bá kán má bàa bójú ẹ̀jẹ̀ ni wọn ò jẹ́ kán sọ̀rọ̀ fún yín. Bàbá oní bàbá òní, ọ̀ní ọlọ́ni, ọ̀nìyàn ọlọ́nìyàn, kí láà jẹ́ ẹ́? Ìgán ò lè tán láyé ẹ́. Ẹni tó rọ orí fà lọ́wọ́ gbágá kò gbà, orí lọ́wọ́ gbàdà kò gbà ẹ́, ṣé lọ́wọ́ ọ̀gbọ́n kónkó ló máa ti wá rí gbà ni? Ẹ jẹ́ kí baba Chanchitu kó máa jẹun lọ. Àwọn gan mọ̀ lọ́kàn. Yín tí mo kàn mọ̀ tó dájú ni pé Chanchitu, àwọn gan mọ̀ lọ́kàn wípé àwọn ń ta sófo ni, wọ́n ń ta sófo ni, wọ́n ń ta sófo ni. Àwọn náà máa gbọ́ mélémélé. Ẹ my sister, kí lọ́ọ̀yà kó máa gbọ́ mélémélé, ó máa takú síbẹ̀ ni. Lẹ́yìn ìgbà tẹ́ bá pe ẹjọ́ ayé tẹ́, tó máa pe Ọlọ́run ọba lẹ́jọ́. Ẹ̀yin olórí burúkú, ẹni òfò yìí, ẹ̀yin ẹni àdánù, kọfí ikú san wọ́n, orí burúkú san wọ́n, àdánù san wọ́n, olórí burúkú. Àwọn ọmọ oníbẹ̀jú àgbè ni mo mọ̀, oríkìlẹ̀ bàbá wọn nìyẹn, ọlọ́lá ni wọ́n. Mi ò mọ olórí burúkú oníkun àgbè, olófò, olórí burúkú, ẹni òfò, olóyún ju ọmọ wáyé wá pasán ẹ ó wá lu Germany, ike ló lọ ṣà ń bẹ̀. Tó bá ti kúrò ní ṣọ́ọ̀ṣì Fire Junction tó ń lọ àbí Fire House, ó tún máa lọ ṣáké. Ìwọ náà ò gbé sí ayé ẹ. Ṣe báwọn àwọn yòókù ẹ, wọ́n tiẹ̀ wọ́n fi kú Mohbad dán, bó tiẹ̀ jẹ́ pé kò ní kalẹ̀ fún wọn, bó tiẹ̀ jẹ́ pé kò ní dalẹ̀ fún wọn, gbogbo ń tákójọ.
Gbogbo ẹ̀ kún náà máa fi kọjá, wọ́n á fi kó tágbàjọ ni. Kò tiẹ̀ wá dán fún wọ. Kí ló ṣẹlẹ̀? Ṣógun tó ń jà ẹ́ ṣó le tó yẹn ni? Ogun tó ja bàbá, tó ja màmá, tó tún wá kọ́ bedroom sínú ayé tiẹ̀. Ọlọ́run ọba ń gbọ́, kó máa lọ gbogbo ìlú tí wọ́n ti ń ná owó tó tóbi jù lágbàáyé. Bó o ti lọ ló ṣe máa bọ̀, kò ní yẹ gbogbo yín. Ẹ̀yin olórí burúkú yẹn, àwọn ìyá yín náà dà, àwọn ìyá láìtọ́ọ̀fù, ìyá dókẹ́ẹ̀mù. Bó ti Yọ̀mí ti ń gym tiẹ̀, ó ti ń gym. Iṣẹ́ wo ló fẹ́ fi gym
Ọ̀túnba Yomi ti lọ bẹ Jòsí lẹ́ni o. Ó ti bẹ Jòsí o.
Yomi ti lọ Ah, ó ti rí
Kò tó wọ́n mọ́ o. Ó ti bẹ Jòsí lẹ́ni o. Ó ti miss látàárọ̀ o.
Ó ti rí pé wọ́n tún ti darí owó sọ́dọ̀ Jòsí nìyẹn.
Bẹ́ẹ̀ ni o, ó wá bóyá máa rówó ni, ó wá ibi tó ti máa ti ganu sí, ó ti bẹ Jòsí.
Ó ti rí pé láti ẹ mọ̀ pé anywhere bẹ̀lẹ̀ fèsì lólórí burúkú yẹn. Ìgbà tí yẹn ò níṣẹ́, kò níṣẹ́, kò lábọ̀, ọkọ̀ Bílíkìsù máa nẹ́ mi lọ. Ṣó ti yé? Kò níṣẹ́, kò lábọ̀.
Ó ti bá àwọn Papiano lọ báyìí ń sìn o, ibẹ̀ lówó wà báyìí o.
Ọ̀dọ̀ Papiano ló wà báyìí.
Ibẹ̀ àwọn ló bá lọ ń sìn àtẹ́rìs.
Ok, ah, Eris ti ṣòfò tiẹ̀. Eris ò ní kankan lọ́wọ́ mọ́, ní kankan lọ́wọ́ mọ́.
Nínà tẹ́lẹ̀, Ọ̀túnba, àwọn èèyàn kàn hype woman yẹn ju bó ṣe yẹ lọ ni. Kò ní náà tẹ́lẹ̀.
Ìyá mi, kò sí Kò sí kankan lọ́wọ́ ẹ̀ tẹ́lẹ̀. Àwọn ọmọ ṣàgálà tó fún 100,000, 50,000, 20,000 yẹn, àwọn náà hype ẹ. Ẹ ti mọ̀rọ̀ àwọn ọmọ òfò, àwọn ọmọ ọ̀ṣẹ́, ọmọ ọ̀ṣẹ́ àárọ̀ tó ń fi póòmù kọ. Wọ́n ní kó lo small cup, ó ní kò ní yó òun. Kò sí nǹkan kan lọ́wọ́ wọn, intan tó náà pera wọn. Àwọn ẹni àdánù, ẹni ànù. Ẹ wò yìí tán gbé wá gbà yẹn tán ní half of Abuja òun ló ní. Even gan Aso Rock òun ló ní. Ó padà gbowó empowerment sá lọ ní ilé olórí burúkú ṣíàmánu, olórí bí ẹ tán yà sínú tẹ́ńkọ́bọ ayé àtijọ́ yẹn. Kò sí kankan lọ́wọ́ wọn. Àgbá òfìfo ló ń dún, àgbá òfìfo ni. Kò sẹ́ni tó wá sórí ìkànnì láti wá sọ bó ti tó àbí nǹkan tó kù sílé ní táwa wá wá. Àwa béèrè ikú tó pa Mohbad, adẹ̀ ti mọ̀. Nọ́ọ̀sì pé iṣẹ́ ara ògèdèǹgbé òun ló gún Mohbad lábẹ́rẹ́. Mi ò wá mọ̀ bẹ́yà wọ́n rán an ni àbó ṣe lásán. Ilé ẹjọ́ ló máa sọ yẹn, kò kàn mí. Kíkú tó pààyàn, àwọn tó ń tẹ́tí ọmọ ọlọ́mọ tán nà kiri, kíjọba bá wa béèrè lọ́wọ́ wọn. Ṣé mọ́tò ló jí lọ́wọ́ wọn ni àbó ó já pọ́ọ̀sì wọn? Ó ti tán. Tábà wá ró lórí burúkú kan tó máa pa sánú ayé, tó máa rà rìnrà, tó máa rà, tó máa pòfo ayé, tó máa pòfo ọmọ, tó tún lòun ò tí ì mọkú tó pa Mohbad, onítọ̀hún ti ṣòfò ayé nìyẹn. Àwa ò sínú ìran yẹn. Ìgbà táwa dẹ̀ ti mọkú tó pa Mohbad, kó lódodo kó má padà kú sípò kà. Ìdí ọpẹ́ tiwa nìyẹn. Torí mo ráwọn olórí burúkú, àwọn ọmọbìnrin olórí, àwọn retire prostitute yẹn, mo rí wọn ìdán rẹ̀dì kì í yé rẹ̀dì inú ayé wọn. Torí burúkú ni wọn, kì í yé rẹ̀dì inú ayé wọn. They happy over Mohbad death. Kí ló kàn wá pẹ̀lú ìyẹn? Ṣáwa òbí tiwa ni. Àwa ń dunnú lóòótọ́. Ìdùnnú mẹ́ta la fi ń dunnú. Ohun àkọ́kọ́, gbogbo àwọn abiyamọ ayé tán dúró lótìtọ́, wọ́n náwó, wọ́n nára, owó wọn fù náà. Ṣé báwọn náà náwó, wọ́n nára, gbogbo èèyàn náà mọ̀. Wọ́n mọ criminal, wọ́n mọ assassin, wọ́n mọ ìyá afá, wọ́n mọ àwọn apẹnipa lójú oorun, wọ́n tún mọ sí ń gbé tọ́. At the end of the day náà, òfò ọjọ́ kejì ọjà ni. Táwa bá wá ń dunnú, à ń dunnú torí pé olóòótọ́ ò kú sípò kà. Tó bá jẹ́ pé Ọlọ́run ò gbé àwọn abiyamọ ayé dìde fọ́mọ yẹn, kí la bá máa sọ lónìí? Àìmọye àwọn tán sì wà nínú irú ẹkún yẹn tí wọn ò olùrànlọ́wọ́. Kọ́lọ́run bá tarí olùrànlọ́wọ́ sí wọn. Tí kì í bá ṣe ìfẹ́ olùgbàlà Jòsí Alọ́ba, bọ́n ṣe máa pa ológbò ló ṣe máa pa ọ̀tá Wùmí, bó ṣe máa pa nìyẹn. Ìkà làwọn people yẹn. Àwọn tán lè pọn ọmọ 26 years wọlé ìwẹ̀, wọ́n lè pọ́n wọlé ìwẹ̀, wọn kọ̀ kílẹ̀ má ṣú láago 3 ọ̀sán. Olórí burúkú ni wọ́n. Ọlọ́run ló expose olórí burúkú yẹn. Ilé ayé wa bàjẹ́, ń sunkún kiri. Ìwọ tọ́lọ́run ò gbà, ṣé VDM ló máa gbà ẹ́? Ẹjọ́ tó wà níwájú VDM ó ga ju ọmọ ọdún 10 lọ. Ìwé ẹjọ́ tó wà níwájú ẹ̀, tóun gan ò tí ì mọbi tọ́rọ̀ ayé ẹ̀ máa já sí. Ẹni tọ́lọ́run dá lẹ́jọ́ tí ò gbà, tó ń fapá jánu, káwo ibi tó máa gbẹ́jọ́ lọ, káwo ibi tó máa gbẹ́jọ́ lọ. Olóògbà pé wọ́n ló tamper pẹ̀lú evidence. Òótọ́ ni nà ó. Ó sin ọmọ yẹn sínú shallow grave ni. Bí iná bá ń jó, èmi ò tẹ̀lé Jésù. Òun ló fi kú ọmọ yẹn, Ó ló sin ọmọ yẹn pẹ̀lú òjò lórí àkìtàn nínú ilé alámọ̀. Ká tó jí, ká tó jí, ká tó jí làárọ̀ ẹ́, wọ́n ní Dangote cement lẹ́ lò, ó lé koko bí irin, kì í jẹ́wọ́. Wọ́n ní 12 bag lẹ́ fi bu ọmọ yẹn mọ́lẹ̀. Ní òrírò ẹ̀rí láyé tó bá sin òkú wọn àti ẹ̀jẹ̀ kiri sẹ̀ sí. Kí ló kán ẹ lójú? Kí ló kán ẹ lójú? Ta ló ń lé ẹ kiri? Ta ló ń lé ẹ kiri? Àwọn ẹgbẹ́ ọmọ yẹn, ó sọ̀rọ̀ ẹ di báàsìkùn, ó ń parọ́ kiri. Tó bá jẹ́ pé ara fẹ́ǹsì tó lọ fara tì yẹn, tó jẹ́ pé ògiri àlàpà ti wó pa ẹ́ lẹ́jọ́ yẹn, kó tiẹ̀ má pa ẹ́, tó bá pa ẹ́, òkú ẹ̀ dòkú ọ̀fọ̀. Kó wó pa ẹ́, ká pa ẹ́ kankan, kẹsẹ̀ kankan, ó ò ní máa parọ́ pò síbi tán ti sin Mohbad. Ìwọ lórí burúkú, ẹni òfò, ẹni àdánù, ẹni àánú. Ó wá sọ kú ọmọ ẹ, ó sọ di basketball, ó fi ṣí ṣọ́ọ̀bù fáwọn olórí burúkú tán wáyé tán ráyé lò ẹ́. Ìmí wà lu èyìnbó nínú wọn, kò níṣẹ́ kan láàárọ̀ dálẹ́. Ìyá lu èyìnbó lásán ni, bàbá lu èyìnbó lásán ni. Wọn pè nú ẹbí kó rọ́wọ́ yọrí. Àwọn schoolmate, àwọn ẹgbẹ́ ẹ̀gán, wọn pè é rí kó rí nǹkan fún wọn, ṣùgbọ́n rówó ìbànújẹ́ ná. Ìbànújẹ́ wá dénú ayé yín, ẹni kò sáàyè. Bó ṣe góńgó orí imú yín, ó máa gbà wọnú ayé yín. Ẹ̀yin olórí burúkú yìí. Fọláṣadé télọ̀ tó bẹ́ẹ̀ ránṣọ yẹn, ṣó lè júwe àdírẹ́sì ẹ̀? Máa ní kọ́kàn arrest ẹ̀ ní oṣù kan ló máa lò. Wọ́n wá gbé machine síwájú ẹ̀, ó máa túnṣẹ́ kọ́. Ó ti yé bàbá chiffon bànújẹ́. Ó tún fi gbé cotton materials, ó máa máa fi cotton, ó máa máa fi chiffon gan, ó máa máa fi míìsì pátá o. Gbogbo aṣọ tó ti wọ̀ lórí justice, gbogbo àwọn àǹkárá ṣoṣo, kò jọ navy uniform, kò jọ sójà uniform, gbogbo ẹ̀ ní chiffon wà bẹ̀. Tí má parọ́, ẹ̀yìn ìyá ẹ lọ wò. Ó tún wá sọ́dọ̀ VDM, ó tún wọ́ lágbádá ni àbí dàṣíkí. Àwọn sínkì ayé àtijọ́ wọn wọ́ mọ́ sí inú pósí náà fi ń tẹ́. Gbogbo ẹ̀dá tí ò bá ti ṣiṣẹ́ kò lè dán. Ó lọ gba 300,000, ó wá fi pàṣọ, òun fi wàsó pé pàṣọ, ó fi present tense, ó fi pé past tense, torí pé ó fẹ́ bọmọ ọlọ́mọ láyé jẹ́. Àwọn ọmọ tiẹ̀ náà ò lè láyé eré. Lórí burúkú, ojú ẹ tó, ojú ẹ tó, ojú ẹ tó, gbogbo nǹkan lójú ẹ tó, ojú ẹ náà máa tó bànújẹ́, ojú ẹ máa tó bànújẹ́. Ẹ̀yin olórí burúkú, ẹni ẹ̀sìn yìí, gbogbo ẹ fẹ́ wá fọ́ table, ẹ fẹ́ wá fọ́ table. Ìgbà tá a fọ́ table, kí là ń ṣe ẹ́? Sister mi, ṣòro bẹ́ẹ̀ àwọn people yìí lè pàtẹ́wọ́ fún ẹni? Sister Temi, ṣòro bẹ́ẹ̀ àwọn people yìí lè sọ pé o ṣe eré ni? Èrè wa ń bẹ lọ́wọ́ Jésù o, èrè wa ń bẹ lọ́wọ́ Jésù. Àtúbọ̀tán oníre, àtúbọ̀tán aláyọ̀, èrè wa ń bẹ lọ́wọ́ Jésù. Wo, Ọlọ́run ọba nìkan ló máa san ẹ́ lẹ́san. Tó bá fẹ́ dogun kó dogun, tó bá fẹ́ dìjà kó dìjà. Gbogbo wọn fọ́ table, wọn fọ́ table. Ìgbà tó dress table náà, kí ló achieve? Ọ̀tá ẹni kì í pòdù ọ̀yà. Gbogbo àwọn tó lóun pọ́nlé òfẹ́ kán yàkàyàkà àwọn ọba tó láyé ti yàkàyàkà wọn. Jẹ́ a support ọba tó láyé láti gbé gbogbo wọn ṣépè. Kò yé, kò sí nǹkan kan tá a fẹ́ gbà ń bẹ̀. Ayé wọn ti bàjẹ́. Èrè yín ò sí lọ́wọ́ wọn, recommendation yín ò sí lọ́wọ́ àwọn olórí burúkú yẹn. Àwọn tó jẹ́ pé ayọ̀ wọn ò kalẹ̀, ṣáwọn náà fẹ́ sọ̀rọ̀ tó máa ka ọ̀rọ̀ gidi tó máa kalẹ̀. Gbogbo ọ̀rọ̀ tọ́mọ́wùmí sọ lánàá, wọ́n padà wá pàtẹ́wọ́ fún un lónìí. Àná tó sọ yẹn, èébú náà bu. Bó tiẹ̀ jẹ́ pé gbogbo èyí tá à ń sọ náà, wọ́n mọ̀ nínú ọkàn wọn, ṣùgbọ́n wọn ò ní sọ síta. Gbogbo tọ́ba tó láyé máa fi fìyà jẹ wọ́n nìyẹn. So mi ò ní table kan tí mò ń dress fún kà. Ó ti yé. Tó bá lè ya kó ya, tó bá lè fọ́ kó fọ́. Mo mọ̀ pé jòsí ò lè tí nǹkan tó kàn mí fáwọn ìyá oníyàálẹ̀ bí kí sọ tán máa sọ, bí kí sọ tán máa sọ. Ládùúrú ọ̀rọ̀ táwọn ìyá yìí ti sọ, àwọn eléyìnbó wọ́n sọ, àwọn oníyòbá sọ, Mr. Lágbájá bàbá dáwà, wọ́n tún lọ ń dáwà lọ́dọ̀ àwọn ojú abẹ. At the end of the day, wọ́n láwọn ò ṣe justice. Kí lẹ pè wọ́n fún? Gbogbo nǹkan tẹ́mi ò kì í fẹ́ nìyẹn. Ṣó ti yé?
Ká má ṣàlàyé mọ́, ṣàlàyé ló pàyà àbàdàn, kò sí ṣàlàyé kankan mọ́. Adájọ́ Ṣótúbí ó ti sọ ohun tó máa sọ. Ẹni tẹ́jọ́ ò bá tẹ́ lọ́rùn, kó pe Ọmọwùmí lẹ́jọ́, kó kọjú sóníjà wọn, kó fò kán nìṣó, kóbìnrin tàtọ̀rìn, kọkùnrin tàtọ̀rìn, káwọ ẹni tó máa lómi lẹ́yìn ẹsẹ̀ jura lọ. Kò sí táwọn eléyìí fẹ́ gbọ́ mọ́. Wọ́n ti gé wọn létí lọ, àti wọ́n ti sọnù sínú ìgbèkùn ẹ̀ṣẹ̀. A ti kọ́ pé wọ́n máa wálé ayé, wọ́n máa wá pasán, wọ́n máa wáyé, wọ́n máa wá pòfo ni. Kò yé ṣé pé èèyàn ń fọwọ́ kan pampasì nídìí adìyẹ yẹn. Mi ò ní time ẹ̀ fáwọn ìyá ilé, àwọn náà ò ní time ẹ̀. Likewise ìwọ náà ẹ́ ó kàn sì máa rántí pé ọmọ ìjọ mímọ́ ni mí, ọmọ ìjọ mímọ́ ni mí, wọ́n gbé ìjọ mímọ́ dòkè, ọmọ ìjọ mímọ́ ni mí. Òótọ́ ni lóòótọ́, aṣọ funfun ló ń wọ̀, gbogbo ayé ti mọ̀, àwọn èèyàn ti mọ̀ bó nínú rẹ ní abiyamọ gidi ní ẹ. Fi wọ́n lẹ̀, ẹ ṣáná sí loud. Ẹ̀yin ìyá, èmi bá tèmi lọ nìyẹn, mo wà lójú rìn lọ́wọ́, kò ní bàjẹ́.
Ẹ ṣé brọ́dà mi, ẹ ṣé tẹ́ra bá mi dúró lórí ọwọ́ tẹ dúró sí yẹn, ẹ ṣé gan. Èmi náà mo tó bẹ́ẹ̀ gbà lọ́wọ́ yín. Ẹ ṣé gan. Mo tún bá wọlé, àyà mi ṣe gbìgbìgbìgbìgbì. Damsel, kí ló ṣẹlẹ̀ lénìí báyìí?
Èmi tínú mi ti ń dùn bọ́ ṣe sọ́pọ̀ tùǹbà, mo níṣẹ́ ti wà online ní ẹ̀gbọ́n mi.
Inú wo ló ń dùn? Ọ̀dọ̀ ẹ̀gbọ́n mi náà ò ní fẹ́ ṣe bẹ́ẹ̀ fún mi. Inú ìwò ló ń dùn?
No, ibi kọ́ lọ́dọ̀ wọn ni ṣé mi náà èmi náà fẹ́
Ọ̀ ti ní lóyún.
Èmi tí àbí o, ọlọ́jà ìwẹ̀ ẹ gbà mí o. Èmi tí mo rí tọ̀tún bá wà bíbà, mo ní à. Mo rí tọ̀tún bá wà bí, mo ní à, mo ní jẹ́ ǹtẹ̀ lọ́gàá mi kí wọ́n lọ bá wọn fọ́ tébù o. Táwọn bá ti ń fọ́ tébù yẹn, kémi máa bá wọn kó gbogbo ẹsẹ̀ yẹn, kí n máa dà wọ́n sígbó.
Ẹni kí mi máa bá yín dáná fún màámi.
Ọ̀túnba, kí ló ṣẹlẹ̀? Ṣé tèmi ló mú yín mọ́lẹ̀ ni? Ah, ẹ fọ́ tébù o, ẹ fọ́ tébù bá ṣe fẹ́.
Damsel, ẹ ṣọ́ ara yín lálẹ́ yìí o. Ẹ bá mi fi brọ́dà mi sílẹ̀ jẹ́jẹ́. Ẹ bá mi fi wọ́n sílẹ̀ jẹ́jẹ́.
Èmi ò máa sọ̀rọ̀ ń tèmi. Èmi tí mo ti gba Jésù sínú ayé mi, èmi ò máa
Ẹ káalẹ́ o,
Ẹ jọ̀ọ́ o.
sọ̀rọ̀ kankan.
Ẹnẹ, wetin happen? Wetin happen? Ṣé kí n máa sá lọ ní wetin na? Ṣé ká má ṣe justice mọ́ ni?
Justice tó ti tán. Ẹ káalẹ́ jàre.
Ọ̀túnba, mo kí yín o.
Wetin remain now?
Ọlọ́jà ìwà, ẹ káalẹ́. Lilibet, Ẹ káalẹ́ everybody.
Oh my God. Mo kàn rí pé pọ́tùnba wọ̀ online, mo ní à ń bo lọ̀gá mi wọ̀ sí o, mo ṣe ń bọ̀ bí mi ti in fact mo kàn tẹ kíní picture wọn ni mo rí pé bíbá iná wà.
Ẹ Temi.
Ẹ kú ètò gbogbo lé, mo kí gbogbo lé o. Mo kí yín o. Wọ́n ń sọ̀rọ̀ lọ́wọ́ ńgbà tá a wọlé ni.
Damsel, Ẹ káàbọ̀ mà, Bẹ̀nẹ́, Fèyíkẹ́mi, welcome on board.
Picture wọn ni mo. Yes, yes ma, yes ma. Ṣé o?
Àtọ̀sọ́lá ti wà ń bí. Jẹ́jẹ́ wa la rọra ń ṣe tiwa o.
Oh yeah, bẹ́ẹ̀ ni Fèyíkẹ́mi, ẹ jẹ́ kí n mute o.
Kó tó di wípé iṣẹ́ Ṣadé lọ bẹ̀rẹ̀ wèrè o. Jẹ́jẹ́ wa la ti rọra ń ṣe kíní wa látàárọ̀ kùtùkùtù o.
Ẹ jọ ẹ Sister Temi, ẹ reason why mo fi wá sókè ni wípé ẹ jọ, mo kò fẹ́ béèrè question kan ni. After gbogbo interview, kí ni end game gangan? 'Cause kò yé mi. At least if
Ẹ̀yin lọ́ọ̀yà la máa béèrè lọ́wọ́ ẹ̀. Ṣe wọn pé nǹkan tí ò bá ṣẹlẹ̀ rí, ṣe mọ̀, ẹ̀yin lẹ máa jẹ́ ká mọ̀ bóyá ó ti ṣẹlẹ̀ báyìí rí, tó jẹ́ pé lẹ́yìn tó bá ti ṣe ẹjọ́ tán, táwa ti grant interview ń ta, a máa wá rí open case. So ẹ jọ̀ọ́, please, I need you to, mo ti pe Mr. Paita lẹ́ni bí kíní ẹ̀ ṣe ṣe, mo ní Mr. Paita ẹ máa bọ̀ lókè, Mr. Dáwọ̀ ẹ máa bọ̀ lókè, Mr.
Ọ̀gá mi ní dá yín lóhùn. Wọn ò ní dá yín lóhùn.
Olúwatósìn, ẹ jọ̀ọ́ ẹ wá. Mo ẹ wá náà nídìí èèyàn tó máa ṣàlàyé fẹ́mi náà, so èmi kọ́ lẹ máa bí.
Wọn ò ní dá yín lóhùn. Wọn ò ní dá yín lóhùn, Mr. Paito ní dá yín lóhùn.
Wọn dáhùn, wọn bọ́ta padà ní bí mo ṣe pè wọ́n báyìí tán wọlé tí mo dárúkọ wọn báyìí, wọ́n bọ́ta ni.
Sherry, this is what I'm going to say, yeah. And my what because mo fẹ́ sọ is directing towards Victoria. Torí mo mọ̀ pé Victoria, ó ti pasán ayé náà. Ó ti pasán láyé, ó ti pasán lọ́run. Àwọn ọmọ ẹ̀ ò lè ṣoríire mọ́. Tó bá ń ta oríire ní one kọ́bọ̀, àwọn ọmọ ẹ̀ ò lè ríra mọ́, yẹn ti yẹn sure. Because karma is a bitch, and whatever you sow, you will surely reap. If you are hell bent on destroying somebody's life, a child you don't know, A child who has a mother who has a child to fend for, and you believe you are untouchable. There's one person who sees every man, who knows every man's intention, and that is Almighty God. So, okay, when God is ready to serve you the reward of your doing, wàá dá jẹ́ ni. Wàá dá jẹ́, wàá tàwọn ọmọ ẹ àti family ẹ, ẹjọ́ máa dá jẹ́ ni. So, oh, wà irrelevant, to be honest, Victoria. And all this your running helter skelter, ó fẹ́ bà, because the only thing tó ń try láti ṣe, ó fẹ́ bà Wùnmí lórúkọ jẹ́ ni, because oh, you can't, oh, lè fi ṣe anything, because in the eyes of the law, she's not guilty, you know that. But bí o believe pé bí the running helter skelter o lè bà lórúkọ jẹ́, o ò lè bà lórúkọ jẹ́, because you see, ẹ̀yin tẹ́ ẹ̀ ń follow Wunmi, take it or leave it, everybody cannot like Wunmi. She's not jollof rice. Jésù Kristi gan, ó sì náwọn èèyàn kan tẹ́ pé wọ́n sì ń bínú sí pé ó ṣe máa kú. There are some people that every day of their life is for them to blaspheme Jesus Christ. Even though some people see him as a saint, some people see him as a savior, everybody cannot like Wunmi. Ibi tí wọ́n ti fi pé òun ba Wunmi lórúkọ jẹ́, ìwọ náà ń ba orúkọ ara ẹ jẹ́, Victoria, because mi rò bí anybody reasonable will want to have anything to do with you. You are a bitter soul, you are a bitter person, you are a frustrated human being. Àwọn tó ń bẹ ẹ gan tó wà ní the same camp with you, wọn ò lè fún ẹ lọ́mọ wọn pé kó fẹ́ ọmọ ẹ. They won't do it. They won't even allow you in their personal circle apart from J4M. So in the process pé òun fi pé òun borúkọ Wùnmí jẹ́, ìwọ gan ti bà ara ẹ jẹ́, Victoria. And not just for Victoria alone, for majority of people like her on that other side. In the process pé bí ẹ fẹ́ bà ọmọ ẹ lórúkọ jẹ́, ẹ ti bà orúkọ ara yín gan jẹ́, because most of you, I cannot even touch you with a pole. Tí bá rí yín tẹ bá ń bọ̀ báyìí, máa gba bùnmí ni, because ẹ ń ṣe ní à ń jírí, ẹ ń ṣe ní à ń jí kò. So Victoria okoma, you can only try. Abacha ò dá o, Abacha ṣe gbá o, ṣe gbá, ṣògbó ṣògbó. Ìgbà tá Abacha kú tán, nǹkan sọ pé, ah, Abacha, when he was there, the economy was thriving. Some people started seeing him as an hero. When Mugabe wà láyé, oh, Mugabe is a blah blah. Mugabe kú tán, oh, Zimbabwe, Mugabe was a good person, because nǹkan tó kọjú síwájú séèyàn kan, ó lè kọ ẹ̀yìn séèyàn kan. And why I'm saying what I'm saying is that for Wunmi supporters, people who love her genuinely, don't be swayed that, ah, hey, when people is ṣe ń sọ̀rọ̀, but everybody cannot like Wunmi. It's a reality you have to live with. Everybody cannot believe her. You get what I'm saying? But me, I believe that me as a person, if I'm okay with myself, I know my truth, I've accepted my truth. I don't care regardless of whatever majority of anybody will say. Because everybody is a saint on social media. And most people who love to badmouth other people, their life is miserable. They have nothing to look forward to. They have nothing to live for. So why should somebody be swayed by what people say? Ẹlẹ́nu ló lẹ́nu ẹ̀ now. They will be all right. They will look for another gossip. Tó bá yá, Mohbad case máa kú, ọmọ tún máa wà mí again tó tún máa ganu sí. That's people for you. It's just entertainment. It's just a way to cast doubt on people. It's a people love to bring down people to feel good about themselves. Eh, òun ló pọkọ ẹ̀, so that they too, they will feel good about themselves pé òun pure, wọ́n ṣe anything. And majority wọn bẹ́ẹ̀ yẹn, àwọn lọ́wọ́ ló jẹ́ pé most wọn gan, in their own private homes, they are demons, they are lucifers. But everybody is saint. Bí kinní ṣe sọ, Wàsíù Àyìndé, ó sọ pé everybody ní olè, ẹni tó kinní bá mú òun ní bàrà wò. So everybody can run their mouth. They can say, eh, she's this car because she married a celebrity, so it's normal. So my own question wípé, what exactly is the end game? Me, I'm not, I know this interview, I like I said in the comment section, Blessing, we are still waiting for your own interview because a ṣì máa débẹ̀. So you guys should brace up.
We are still waiting for Blessings interview. A sì máa débẹ̀. But that is the highest you can do, Victoria. Ẹ máa ṣe interview, ẹ pé àwọn èèyàn wá, àwọn ọ̀rọ̀ tó kan J4M, ẹ kò ní wá. Ẹ máa wóoru idiot Ṣadé yẹn tí kò dùn, tí kò ta. Aṣọ ò dúró lára ẹ̀, aṣọ gan òun ẹ̀wọ̀n èèyàn wọ kaftan, ó wọ̀n àwọn èèyàn, ó di ti Ṣadé, ó dàbí àwọn ọmọ ọ̀dọ́ Kútọ́nù yẹn, àwọn ọmọ ọ̀dọ́ tó máa lọ ń ṣà láti Benin Republic yẹn, bó ṣe rí yẹn. You can just imagine, okay, ó pè é sìn kinní kan, wọ́n fẹ́ ṣe engagement, wọ́n sọ fún un gbà tóun débẹ̀, ẹ̀wọ̀n inú bí òun kí. I don't understand. Kò yé mi. If your sister's child decides to, okay o, òun invite ẹ láàárọ̀ ọjọ́ wedding, how should that be a problem? You should even be happy that it's a privilege pé wọ́n tẹ rókùn ẹ, pé kí wọ́n tẹ invite ẹ. It doesn't matter if it's last minute. Àwọn míì wà ní family yín tí wọ́n tẹ invite. So for them to even invite you, kò bá jẹ́ last minute, how is that a problem? How is that Wunmi's problem? How is the problem of Mohbad tó ti wà disease that cannot even defend himself? Ṣadé Wunmi kò ní jẹ́ káwọn èèyàn sọ̀rọ̀ kí kan, like, kò yé mi. Ṣé yẹn ni J4M? Ṣé yẹn ló pa Mohbad? Ó lọ sọ́dọ̀ VDM sí òun ràn mouth ẹ̀. You had your chance at the coroner inquest. Coroner inquest was on for about 2 years. You never for once lọ síbẹ̀ pé okay, mo fẹ́ sọ tẹnu mi, because tó bá no ready láti sọ̀rọ̀, nobody is going to hold you pé ẹ má sọ̀rọ̀. No, it's a thing that you should have, even tó bá fi pé you can't even go directly to the court, you can approach Shitu or even the lawyer that was before Shitu. Èmi mọ̀ pé inú wọn tiẹ̀ máa dùn, àwọn gùrẹ́sì wọn tiẹ̀ máa ṣe party tó máa tẹ́ sáfẹ́fẹ́ yìí bẹ̀rẹ̀, because wọ́n ti mọ̀ pé ó fẹ́ wá fẹnu ẹ̀, ó fẹ́ fi wá sàn kan tójú òrí ni. So why didn't you take that opportunity to go and say whatever you want to say under oath? Because ó mọ̀ pé ó máa ṣẹ̀wọ̀n ni, you will be hold for perjury. Because VDM tó lọ́rùn ọjọ́ fún sìn, kí ni VDM fẹ́ ṣe? Kò yé mi. But because they've lined your pocket with some change, èló ni Victoria fẹ́ fún ẹ? Ó pọ̀ ju àìrí ẹ̀rí 300,000, because Victoria gan, ẹni à ń bọ́ tó ń bá já ni, ẹni à ń bọ́ tó ń bá já ni. Because mo gbọ́ tó bá yẹ pé òun náà ayé ẹ̀ dùn, ó ta sánsán ni, she will not be hell bent on destroying somebody else's life. If she has something, if she's full of joy, and like they say, nemo dat quod non habet, you cannot give what you don't have. It's a legal term. You cannot give what you don't have. Tó if tó bá láyọ̀, you don't know what it takes láti fúnyàn láyọ̀. If you don't have anything meaningful or anything that is maybe joyful in your life, you won't even know how to pass anything joyful to any other person. And that's the likes of Victoria Aries, the like of Buki Jesse and the rest of them. They are bitter, they are frustrated souls. Ọmọ wọn ò dùn wọ́n nínú, ọkọ ò dùn wọ́n nínú, iṣẹ́ ò dùn wọ́n nínú, ẹbí ará ò dùn wọ́n nínú. So what are we talking about here? Ẹ Ṣadé, so kí ni kókó tí Ṣadé sọ náà? Gbà tó tún máa sọ̀rọ̀, ó ní ẹ, it's not that I say that anybody kpai him o. So kí ló lọ ṣe ń bẹ̀? O rò bí ó lè bá Wùnmí láyé, ó lè bá lórúkọ jẹ́. This is what I'm going to say to Ṣadé and whoever nonsense. Ṣẹ́rí, ọmọ kékeré ló ṣòro láti ṣe jù. My 9-year-old son, àwọn nǹkan míì tí mo ti ṣe fún, and just like maybe you promise to get them something, you promise wọn láti get wọn ní iPad, maybe particular model, and I got another different model that he doesn't like. He still reminded me on his birthday, which was February. "Ah, Mom, you know you did something for me on my 50th birthday," and I'm like, "Kí ni mo ṣe?" Ó sọ pé ẹ kìíní kan, mo promise òun ní particular model, kìíní kan kìíní kan. That's children for you. If you, the families of Mohbad, maybe extended nuclear friends of Mohbad, ẹ̀ ń fi pé ẹ̀ ń bá Wunmi lórúkọ jẹ́, Liam will not remain a child forever. Ó máa dàgbà lọ́jọ́ kan and you will have questions for you. You people will need to answer some certain questions. You people, you will need to answer some certain questions, because Liam will not remain a child forever. Because tẹ́yìn bá fi pé ẹ lè bá lórúkọ jẹ́, and it's just for a meantime. Ṣe ojú àwọ̀ èèyàn ẹlẹ́ran ara ló ti máa ń pẹ́.
Tomorrow is here. I'm telling you. Bójú àwọn èèyàn pé ìgbà wo ló fẹ́ tán, ìgbà wo ló fẹ́ ṣe gbá. Time runs so fast. Kẹ́ tó ṣẹ́jú pé, kẹ́ tó ṣẹ́jú pé, ẹ Liam ti dàgbà nìyẹn, ó dẹ̀ máa dàgbà nú ọlá, ó máa dàgbà nú òye, ó máa dàgbà nínú owó lágbára Ọlọ́run. Ọmọ àrídùnnú kalẹ̀ lọ́rùn máa ṣọmọ yẹn. And you will not be wondering how báwo lẹ ṣe fẹ́ fèsì ọmọ yẹn. Ẹ̀yin tẹ́ jẹ́ family Mohbad, ẹ̀yin tẹ́ péré lẹ́jẹ̀, báwo lẹ ṣe fẹ́ fèsì ẹ̀? Because I don't understand. Because tẹ́ bá ní bókè o, ìyá ẹ̀ lẹ́yìn attack òun ṣe òun. Tẹ́ bá rán tẹ́ bá tẹ́ tó bá yẹ pé Ọlọ́run fún yín ṣe, ẹ rán ìyá ẹ̀ lọ sẹ́wọ̀n, ṣé ẹ̀yin lẹ fẹ́ tọ́jú Liam ni? Ṣé ẹ̀yin lẹ fẹ́ rán lọ sí iléèwé ni? Ṣé ẹ̀yin lẹ fẹ́ clothe ẹ̀? Ṣé ẹ̀yin lẹ fẹ́ feed ẹ̀ ni? Ìgbà tí bàbá ẹ̀ tí àṣemáṣe náà sí ó rán lọ sí ọ̀run, ìyá tó tún kù fún ẹ tún fẹ́ rán lọ sẹ́wọ̀n. How can such a child forgive you people? How? And that is why, Wunmi, to be honest, you don't even need to pay kíní kan. You see, posterity will judge each and every one of them. Ìwọ ṣáà fọwọ́ lẹ́rọ́ kó fọ̀rọ̀ wọn sọ́lọ́run lọ́wọ́. And my advice for ìyàwó Darusha, dira o. Mi ní sọ jù bẹ́ẹ̀ lọ. Because with families like this, you don't even need to have enemies. With families like this, and God forbid any of my offspring have anything to do with this family. I forbid it. Mo forbid ẹ̀ láyé, mo forbid ẹ̀ lọ́run. I'm telling you. Eh, because kò yé mi. Eh, Wùnmí, ó máa ń bínú. They are always fighting. Fighting as how? Kò yé mi. Ṣé tí Wùnmí àti Mohbad tí wọ́n bá jọ jà one on one, ṣé Wùnmí lè dá Mohbad mú ni? They are always fighting. Ìwọ Ṣadé, ẹ̀mélòó ló fi ń lọ sílé yẹn tó fi mọ̀ pé they are always fighting? Ṣo máa ń tẹ̀lé wọn lọ sí club ni? Ṣo máa ń tẹ̀lé wọn lọ sí show ni? Ṣo máa ń bá wọn gbénu lé ni? Because kò yé mi, I don't know how. Because for you to make that statement, definitely, probably you were their shadow or you were a fly in their house. Tó yẹ pé every minute, every seconds, you are always in their house. For you to know pé they are always fighting, I don't understand. I don't understand. Ṣé wèrè ni Wùnmí ni tó yẹ pé Mohbad was a saint, Wunmi was just a problematic person? I don't understand. Kò yé mi. Celebrities are the most complicated people to live with. I kid you not. Because they are dealing with pressure from their fans, from their record labels, from their sponsors, from and also trying to get deals, ambassadorship, so many things, friends and family responsibility. They are the most stressed people. And for you to live with them, I mean, as a wife, it takes a lot of strength. And this girl was in her early 20s. Even Mohbad was in his 20s as well. Just trying to walk through life and everything. And you guys, you expected them to be role models. You expected them to be the perfect couples. I don't know. Ibo ló ti ń ṣe irú ẹ̀? I don't understand. Ìwọ lórí burúkú Ṣadé, ṣé ìwọ gan-an tá bá pe ọkọ ẹ̀ jókòó sí ta fún lówó, ta fún 100,000, tó mọ̀ pé cheap cheap steak bíi tiẹ̀ náà lọ́wọ́ ọkọ yẹn tó bá tẹ̀ lọ́kọ, tá a pè nísìn tí kò mọ̀ pé à ń record ẹ̀, kó bá ní kó sọ̀rọ̀ tiẹ̀ gan, ilẹ̀ máa kún, torí o ò lè jẹ́yàwó rẹ̀ lọ́lọ́dẹ ọkọ. Mi ì rí súrà rẹ̀ lára ẹ̀, so mo mọ̀ pé o ò lè jẹ́yàwó gidi, o ò lè jẹ́ ìyá gidi gan. Tá a bá pe ọkọ ẹ̀ jókòó sí kó rojọ́, ilẹ̀ máa kún.
Wọ́n ní kò lọ́kọ Bẹ̀nẹ́.
Kí ni mo sọ? Kò lè lọ́kọ. Ta ló fẹ́ fẹ́ yẹn? Ọlọ́jà ìwà, ta ló fẹ́ fẹ́ yẹn? Ó dàbí ẹ̀wà tó ti bàjẹ́. Ta ló fẹ́ fẹ́ yẹn? Ta ló fẹ́ fẹ́? Ó dàbí èèyàn tó pé tó bá jẹun tán, ara ẹ̀ lọ́tí nù. Ta ló fẹ́ fẹ́ yẹn? And ẹ jọ̀ọ́ o, if they cannot caution Ṣadé from their side, I see no reason why Temani kọ́ Wunmi wá máa caution àwọn supporters ẹ o. Gbà fún múrí ni gbà fún gbàdá. What's good for the geese is good for the gander. If whatever your family member is running their mouth, you can't come out to make disclaimer. I see no reason why you should be holding Wunmi To come and disclaim whatever. Ẹ jọ̀ọ́, let's be guided. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mi ní sọ jù bẹ́ẹ̀ lọ torí mi fẹ́ mi, I don't want to go deeper. So for people who are pushing VDM, who are doing all sort, blah blah blah, what exactly is the end goal? Because me, legally, I'm not seeing any end goal. And certainly, bí àtòrí ẹ̀ lọ̀gá mi gan fi dá yín lóhùn, because I'm not seeing any end. Me understand. I've racked my brain. I've gone through past cases. Like, I'm not seeing the correlation. I don't know. Kò yé mi, like, kí ni end game? Kò yé mi, like, kí ni end game? Ẹ máa interview gbogbo family. Kí ni nǹkan tí Ṣadé sọ tá àti gbọ́ rí? Kí ni Ṣadé sọ tá àti gbọ́ rí? Kí ni tatu ni wèrè tó ti interview Spending sọ, kí lorúkọ ẹ̀, kí lorúkọ boy, Prime Boy sọ tá ẹ̀ tí gbọ́? Whatever thing you have to say, if you don't say it before the competent court of jurisdiction, it's null and void. Is as useless as the P in psychology. If you can't say it before a judge, or useless. So you can shove it down where the sun doesn't shine. If whatever thing you have to say, whatever suspicion, whatever thing you have to say, if you cannot prove it before a competent court, you can shove it. Nobody's interested. And whatever thing you are trying to claim, bóyá wọ́n gun ládàá, bóyá wọ́n ṣaládàá, if you cannot prove it scientifically, it's null and void. So ẹ lọ sùn, kẹ lọ wá ọṣẹ́ ṣe. Get a freaking life, man. Ó jábọ́ ni, ó forí lulẹ̀ ni, ó finú lẹ̀ ni o, wọ́n scrub ẹ̀ ni o, wọ́n lẹ tiles mọ́ gbogbo ara ẹ̀ ni o. If you cannot prove it scientifically, you can show it. Nobody is interested. People that matter, which is the court or the police, if you cannot prove it to them scientifically, ẹ̀ ń tọ́ra yín ni. In a criminal case, it's beyond reasonable doubt. And so far, so good. This interview that they've been doing all along, I've never seen anything that is beyond reasonable doubt. It's just hearsay. Because all the people VDM have interviewed so far, they were never in the house when this boy, the whatever reaction happened, they were never in the house. So kò yé mi. Even the said driver, ten sunkún so ten sunkún gan. But the last time the driver set his eye on Mohbad, he was alive and he was hale and healthy, apart from the injury in his hand, that there was the blood and it was contained by wrapping cloth, a piece of cloth on it. That was the last time he saw him, and he saw him alive. Whatever you people think happened in the house, the driver cannot say for a fact that he witnessed it. And wọ́n jáde kìíní kan 3 o'clock. Is there any law in Lagos State that bars somebody from going out in the midnight? I don't understand. How does that prove anything? When the very next day the nurse came to the house and met Mohbad alive. So what killing what are you guys proving? I don't understand. As a lawyer, I'm not getting the correlation. Kò yé mi. Ó kò yẹ pé abatẹnijẹ́ ni yín. Abatẹnijẹ́ ni yín. Ẹ̀yin ọmọ, ẹ̀yin lórí burúkú tẹ́ pé ẹ máa ẹ ayé bẹ́ ṣe máa bá ayé ọmọ ọlọ́mọ jẹ́ lẹ máa wá torí pé ẹ̀yin gan ẹ̀rọ ọmọ tọ́. Ẹ̀rọ ọmọ tọ́, tẹ́ bá kú gan ẹ lè rọ́mọ sí yín, ẹ máa kú tú ẹ ni. Òkun yín gan wọ́n máa súná ni, tó yẹ pé wọ́n máa fi gbogbo òkú yín báyìí, wọ́n máa fi ṣoúnjẹ fún ajá tó máa feed àwọn ẹlẹ́dẹ̀ ni, because ẹ lẹ́bí, ẹ lẹ́bí. 1 minute prayer for VDM. You cannot even say 1 minute prayer for your unfortunate life. It shows how delusional you are. Your life is going away without any impact. O ò lè gbàdúrà fára ẹ̀, ń sọ pé 1 minute prayer for VDM. O ò gbàdúrà fún ìyá ẹ̀ tó ṣòfò dànù. Èèyàn tó comment mú dá lóhùn. O ò gbàdúrà fún ìyá ẹ̀ tó ṣòfò dànù. O ò gbàdúrà fáyé ẹ̀ tó ti ṣòfò dànù. VDM tó yẹ pé ìyá ẹ̀ gan ń rùn pa òun ló ń gbàdúrà. You can just see misplaced priority. Láti táwọn bá sọ pé wọ́n ń ṣe foundation, wọ́n ń ṣe foundation fún àwọn èèyàn ní Nàìjíríà, wọ́n bá àwọn èèyàn wẹ́ṣẹ́, more power to your elbow, because it's just as if you are casting pears before swines. Mi ní parọ́ fún yín, majority of Nigerians, wọ́n ń ṣe ẹni tí wọ́n ràn lọ́wọ́. Ẹ gbà mí sọ fún yín. Because tẹ́ ẹ bá wọnú wọn, àkéèké, ejò, gbogbo orí kan ló wà nù wọn. They are wicked people.
Especially people who you think they are the poor people. Ẹ̀yin ẹ kàn fowó díẹ̀ tó wọn lẹ́nu wò and you will see their colours, ó máa bẹ̀rẹ̀ sí unravel. If you want to help Nigeria, ẹ wá beware o. I'm not saying because me too, I'm a giver. I tell people giving is my love language. I love to give. But ọ̀rọ̀ case Mohbad yìí, I need to yára mi brain. Look at the way people are selling their integrity for few coins, like the likes of the driver, the likes of Shade, the likes of so many people like that. Because for elo, because some people are doing it for the clout, some people are doing it because of the money, some people are doing it because of the visibility. So tẹ bá fẹ́ máa ní ẹ̀ ń ṣe foundation, ẹ fẹ́ máa ràn yàn lọ́wọ́, ẹ wà very careful o. Mo fọlọ́run bẹ̀ yín o. Nàìjíríà ni mo ti gbọ́ pé èèyàn máa ràn yàn lọ́wọ́ and they will go behind you, máa lọ sọ pé òun lo oògùn wọn ni. Ha! Ayé mojúbà o, mojúbà. In fact, I was on Facebook. There was this lady ẹ̀, ọmọ ẹ̀ ó ní cerebral palsy. I was like, ah, ó ṣáà ń complain òun ilé tóun gbé kínní. Ah, I was like, ṣé kí n gbalé fún ni, kí n wá maybe a two bedroom fún, maybe in a very nice area, má dẹ̀ máa sanwó yẹn fún yearly. Ah, kò tún yára mi ń bèèrè pé tí bá lọ ràn án lọ́wọ́ sí, God forbid, bí á time tí mo sanwó ilé yẹn sí lọ́mọ ẹ̀, bí á God forbid ọmọ yẹn kú, ṣé wọ́n ní pé mo lo ọmọ yẹn? I had to retrace back. It's because of things like this. Nigerians need to be, especially you people who live in the diaspora, you need to be very careful because ẹ bá wo most àwọn èèyàn tẹ́ ẹ tó ń ṣorí burúkú lórí TikTok yìí, they are the poorest of the poorest living in Nigeria. But because of some crumbs, because of their frustrated life, they believe the only way to feel good about themselves is to try and pour dirt on somebody else's name. Wọ́n lè máa rí pé olórí burúkú wọn máa sọ pé ẹ Fálànà ṣe gbá because ọba ṣe gbá, Fálànà ṣe gbá, because they don't know what it takes to build a name. If you are successful, if you maybe you are successful, you are popular, you are rich, majority of Nigerians, they will blame you for their own unfortunate, their own or maybe their own situation. They will start having problem with you.
Yes, so they see you like ìwọ gangan ló gbogbo nǹkan tó jẹ́ káwọn jẹ́ ìwọ ló kó dání.
Ìwọ gangan ló fún ìwọ gangan ní problem ayé wọn. Ìwọ ní gọ́ọ̀mẹ̀ntì tó kọ́, tó wáṣẹ́ fún wọn, tó kọ́ títì fún wọn.
Ah, Wo Bene, God bless you. Ẹ̀kọ́ paint scenario yẹn gangan ni. The way the poor sees the rich, even the average man, wọ́n máa transfer aggression ni.
Ah,
They will talk to you like, mama pé kí ló dé, ṣé Buhari àbí Tinubu fowó rán mi sí ìran ẹ̀mí òjíṣẹ́ ni?
I'm telling you, wọn ò finú re wòyàn o.
Ṣé gbogbo àjọ ń hustle ni? How am I your enemy?
Àní sister ọlọ́jà wa, mo ti pe agent yẹn pé kó jọ kó bá mi wálé sí Abẹ́òkúta, pé at least àwọn nice area bí Aláfẹ́nwá, pé because kó bá mi wá o, pé kí ilé yẹn màá máa sanwó yẹn yearly. Èló ló fẹ́ ná mi pátápátá? Two bedroom, mo lè ṣe 800,000 per year. Èló ni ọ̀fẹ́ owó yẹn ò tó £400 ní year náà. But mo kàn tún rò ó ni pé, hey, nǹkan tí mo fẹ́ lọ dáwọ́lé, ṣé kò ní bu mí lọ́wọ́? Kò dẹ̀ síyàn tó mẹjọ́ rò jù ju àwọn tó bá jẹ́ tálíkà yẹn because they have time.
Ẹ rí wọn lórí social media ni àwọn ló máa ń ní followers jù. Ẹ máa kọ, you just see the thread, ẹ kọ lọ wo thread yẹn lásán. Just go under the post. In fact, Ọlọ́run má jẹ́ kọ́ta yín ṣe orò ṣe láyé. Ẹ wọ́n máa wò pé ṣé èmi náà ni wọ́n ń define báyìí.
Because Sister Ọlájàwà, because they have time. Ó pay bí a tó bá ṣe give away, tó bá ṣe give away fún 10,000, 20,000, kó dẹ̀ gbójú, ó better. Nǹkan mo fi like Esabod nìyẹn. Tó bá ti fún, tó bá ṣe give away báyìí, tó bá pè lórí WhatsApp, ó máa gbé ṣépè ni. And that's the best way to deal with these people because they will mess you up. Number one, they will start to grow sense of entitlement. Ẹ wo bí Ṣadé ṣe ń sọ̀rọ̀ like Mohbad owe you something or Wunmi owe you something. Kò yé mi. Like entitled to so many things, like bíi pé ìwọ ló ṣẹ̀dá wọn, whatever they achieve during that period, ìwọ bí ọwọ́ ẹ̀ ló ti ṣẹ̀ wá. I don't understand. Talking with so much entitlement, talking with so much bitterness in you. Like, so tẹ bá ti parí interview yín, tẹ ti ṣe wúlábàálù yín, ẹ ti ṣe shenanigans yín, èmi fẹ́ wo end game yẹn. I said it days back, like I can't wait. Èmi fẹ́ wo end game yẹn, ibi tó fẹ́ lọ, Èmi kàn mo fọwọ́ lẹ́rú báyìí.
We are on the same page o. Nǹkan tèmi gan dúró dè nìyẹn o.
Mò ń Àní mò ń fọwọ́ lẹ́rú báyìí.
Kò tó kò yé mi.
Àwọn ọgbọ́n mo sọ fún yín pé ilé ilé ni àpótí ń jókòó dèdì. Na here we go dey, mummy ọlọ́ Sister Ọlájàwá. Na here we go dey, ikú ò ní pa wá. Èmi fẹ́ wo nǹkan tẹ́ fẹ́ bá bọ̀ ń bẹ̀. Bóyá VDM ti di, ó ti di Attorney General of Federation ni o, àbó ti di Minister of Justice o. Èmi fẹ́ wo àrà tẹ́ fẹ́ dá. Because if you want to pé you won't even maybe
Àwọn tó lọ sórí tẹ̀tọ́ lulẹ̀, wọ́n lo SAN, wọ́n lo SAN Shitu, wọ́n tún padà fún bàbá yẹn lépè gidi ní látàárọ̀ báyìí lọ ní gbogbo wọn kọwọ́ bọ̀ lójú lọ́n ṣoríṣiríṣi fún ẹ wá padà sọ́dọ̀ VDM. Who is VDM?
Mr. Olajawa, Sherry, this is what I'm going to say about Sanshitu. Not every money is good money.
My sister.
Ẹni tó bá dẹ̀ ń wá fà, ó máa wá, ó máa rí òfo ni.
Àwọn
Ìgbà tí ọ̀rọ̀ what was it called? When the coroner inquest was going on, Safalano decided not to go again because ó kàn fi pé it's beneath him. And ó mọ̀ pé there's nothing really going on. He left it for the junior ones to do. You call yourself a SAN, but because you are getting money, you believe this is a good avenue for you to make money because you don't even need to do much. Because kí ló ń ṣe, whatever you are doing is like a repetition of what the DPP is doing. So you are practically just going there to just go and sit. As far as I'm concerned,
Wọ́n á belittle ara wọn. It's not even supposed to be there. A coroner inquest for a SAN.
Exactly, in a magistrate court.
Oh.
I decided to go there to go and answer. Sorry, Shitu, when these people are done with you, ó máa wúrọ̀ ẹnu mirror, ó ò ní dára ẹ̀ mọ̀, ó mọ̀ pé ó sanra, ó máa lose weight. When they are done with you, when they are done, wèrè ó dà pé ò mọ wèrè tó gbowó lọ́wọ́ wọn, bíi pé èèyàn lọ gbowó lórí èṣù ni, bíi pé èèyàn kówó sórí èṣù, ìwọ wá decide láti lọ kó o bẹ̀rẹ̀ sí í ná. You go learn, you go learn, and here we go dey. Ìyẹn lọ́ọ̀yà tó kọ́kọ́ gbà before you, Òdùmọ̀ṣù, bóun náà ṣe ń ṣe fúlẹ́ńgẹ́ fúlẹ́ńgẹ́ tó ń fò kiri nìyẹn bẹ́ẹ̀ ilé ṣùgbọ́n náà. Ìgbà tí wọ́n máa bójú ẹ̀ jẹ́, tó máa fún ẹyẹ ẹran ẹ̀yìn yẹ̀pẹ̀, ibi tá a wà níbí náà lélẹ̀. The lawyer before Odumosu, they did the same thing to him, so you are not different. Nígbà tó bá kọ́ lọ wá picture wọn mú ẹ, iṣẹ́ kan fí nìyẹn, tó bẹ̀rẹ̀ sí ń rọ èpè sí lórí. Wàá ló béèrè tó bẹ́ẹ̀. Wàá ṣe wàá ló béèrè tó bẹ́ẹ̀.
Àgàgà tó ṣẹ̀ṣẹ̀ ṣèyàwó lọ́jọ́ sí tí poor tí witch glass tí gbogbo wọn lọ yẹn.
Ẹ kú lé o.
Ibẹ̀ làwa máa wà o. So gbogbo VDM ló lè ṣe é. Mo kí yín kú oríire o. Ibi tí VDM máa wà yín dé, na here we go dey. Because even from the interview, if you are kind of person who read body language, you will see that VDM is not even interested. Look at his body language. But he just need to do it because he has a job to do, which is to practically take Naira Marley and Sam Larry names out of Nigerians' mouth. He's trying to belittle the role Naira Marley and Sam Larry played, and he's using the family, and they are playing right into his hands. So you will know pé he's not ọ̀rọ̀ justice yìí kìíní kan yẹn kò bá kò concern yẹn. Ẹ̀yin lẹ́lẹ́jọ́, ẹjọ́ lẹ fẹ́ rò. VDM is not for any justice, man. It's not. Ẹ lọ gbogbo àwọn kìíní ẹ̀ wo ló ń fún ní views. J4M náà ni na. J4M is the gold mine. Once tó bá ti ganu sí, you get money from it, you get viewers from it. So people that have no integrity, they will jump on it. But before you know, ó máa bẹ̀rẹ̀ sí fizzle away if you don't deliver. Wọ́n máa bẹ̀rẹ̀ sí fizzle because olórí burúkú àwọn jòsí team yẹn, wọn ò ní any patience, wọn ò ní sùúrù rárá. Tí VDM bá ti ṣe, tó ti ṣe bíyá fún ọ̀sẹ̀ kan, ó ti ṣe fún bíyá oṣù kan, oṣù 2 sí, tí wọ́n rí anything, wọ́n máa dànù ní kẹ́ tó mọ̀, viewers á bẹ̀rẹ̀ sí drop. We know how we dey roll now.
Àlẹ́ yín sọ lálẹ́ yìí, eyín ní I have a conviction àbí conviction báwo Bukky ò lè sọ òyìnbó tó tó yẹn. Something is telling me pé VDM is our kinní kan. Mo ní bẹ̀lẹ̀kẹ̀tẹ̀ ibi báyìí náà ló ti gbà, ló ti ń fọwọ́ sọ̀yà ọyàn òfò tó wà lágbà yìí nígbà yẹn lọ́jọ́ náà lọ.
Ó bẹ̀rẹ̀ rí fúngbà tó sọ yẹn.
Ẹ tó ní bẹ̀lẹ̀kẹ̀tẹ̀ ló lè ṣe, ó tún gbógun ti Òdùmọ̀ṣọ́ ní Sansítù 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 ọ̀hún náà lẹ́tí wọ́n mú báyìí mọ́wọ́.
Mo rẹ́rìn, mo rẹ́rìn, mo rẹ́rìn, mo fẹ́ dákú nígbà tó sọ yẹn.
Mo ní ẹ gbà wá, àwọn follow follow dem throw stone. Ẹ gbà mí torí Ọlọ́run, níbo la tún já sí láàárọ̀? Ìta ló ṣílẹ̀kùn tó ṣílẹ̀kùn àwọn mental health hospital sílẹ̀? Nítorí kò yé èmi o. Eh? Fọláṣadé oníyẹ̀rì oníbẹ́ńdàmbùk tí kì í dírẹ́sì, ta ní ránṣọ fún ẹ? Ẹ wo bí Fọláṣadé ṣe gbẹ bí pánlá. Ah, Jesus. Ẹ wọ́n tún torí 300K. Inú mi dùn gbogbo nǹkan tó sọ. Ìyá Mohbad orógo, wọ́n ní ìwọ ló fẹ́ ṣe ẹ̀jẹ̀, ìwọ o obstruct justice. Àbúrò ẹ ló sọ bẹ́ẹ̀, kì í ṣàwà o. Ó náà ń bá ẹ tó ń fọṣọ, ìwọ ló fọ duvet. Fọláṣadé, ìjọ ọmọ bí duvet ṣe tóbi tó tó rọrọ. Ọlọ́run, wèrè pọ̀ láyé o, wèrè pọ̀ láyé. Ẹ ṣó mọ bí duvet ṣe tóbi tó? Ṣé Mohbad ní washing machine lánàá ilé ẹ̀ ni? Tó rọrọ òye mi o. Tó wá mú ẹ̀jẹ̀ tó kú nínú duvet yẹn tí ìyá Mohbad wá bọ́ ṣàǹkùlé ló bọ́ sí tó ti fọ́ ni, àbí inú bathroom níbi tí gbogbo èèyàn wà, ẹni tó mọ́ ṣẹ̀ṣẹ̀ kù lọ́wọ́ ẹ̀? Ah! Ẹ lọ tún script yẹn kọ.
Àní mọ́mí Ojú ẹ mọ́mí Ojúlárí, òun làwọn lọ́ máa rán lọ sẹ́wọ̀n, wọ́n máa rán wọn lọ sẹ́wọ̀n.
ẹ ẹ mọ̀ kọ. Ah!
Níbẹ̀ la máa wà èmi
Nítorí Ọlọ́run, ah! Ọlọ́run mú gbogbo yín. Bẹ́ẹ̀ ṣe ń gbàdúrà pé ẹ fẹ́ ti ọmọ yẹn mọ́lẹ̀, bẹ́ẹ̀ lọ́lọ́run dẹ̀ ó dẹ̀ nullify gbogbo ọ̀nà yín tẹ̀ ń gbégbà ẹ́. Ọmọ yẹn dẹ̀ ń jáde with flying colours. Bẹ́ẹ̀ ṣe ń ṣe lẹ ṣe ń lulẹ̀ lulẹ̀. Nation, welcome. Ẹ kò tí ẹ̀ ń ṣe oríṣiríṣi drama. Ó mà dẹ̀ ṣe kẹ́ nítorí 300K. Fọláṣadé, ẹ́ ṣé o máa fi ra búrà ní? Torí mi tiẹ̀ mọ̀ pé ó lọ́yàn, ọyàn ẹ ló gbẹ bẹ́ẹ̀ ń pé kínní. Ah, o ò lọ́yàn, o ò nídìí, o ò lára, gbogbo ẹ̀ lọ́lọ́run fi fìyà jẹ́. Nígbà tó ẹ pẹ́nu ẹ pẹlẹbẹ bí igbá wàrà yẹn, kàkà kó sọ nǹkan rẹ̀, ìsọkúsọ ni ó máa sọ kiri títì rádaràda. Òpònú, ó rí gbẹ́gi gbẹ́gi, ẹsẹ̀ tí rí bí ìgbálẹ̀ àgbèpò. Ó ní problem. Ẹ̀yà Mohbad, ó ti jẹ́ gbèsè o, ó jẹ́ gbèsè. Kó tó mọ nǹkan tó ń ṣẹlẹ̀, ọlọ́pàá ti gbé ẹ. You obstruct justice. Ọkọ ẹ lọ bury ẹ tú, ó lọ bury ọmọ without proper papers, obstruction of justice. O ti rógo Lilibet. Ṣé mo purọ́ ni, ẹ̀yin lọ́ọ̀yà? O obstruct justice, o go against the law of the land.
Bẹ́ẹ̀ ni na.
O ti rógo, ẹ̀yin méjèèjì.
Of course. Ó dẹ̀ tamper pẹ̀lú evidence.
Ṣebí Evidence.
Homicide evidence.
Yes now. Ṣebí ẹ̀yin méjèèjì fẹ́ rán ọmọ ọlọ́mọ sẹ́wọ̀n, ẹ̀yin méjèèjì lẹ́jọ́ ń lọ, ẹ̀yin méjèèjì lẹ́ máa lọ. Àtúà ó wá tà láti yọ àbúrò ẹ, ó fẹ́ yọ àbúrò ẹ Fọláṣadé, àwọn tó constrict.
Ojúlárí. Ojúlárí mọ̀.
Ma.
Ọ̀rọ̀ Fọláṣadé ní kẹ́ dúró lé lórí. Ẹ má bá wa tí Fọláṣadé sọ o.
Ibẹ̀ náà mo dúró. Ah, mi ò tú o, mo ń ṣàlàyé bó ṣe máa ṣiṣẹ́ ni, ok? Torí Fọláṣadé ń sọ fún wa bó ṣe ṣẹlẹ̀ gangan. Fọláṣadé, eye witness evidence ló ń fún wa, àbí bẹ́ẹ̀ kọ́? Àbí mo sì sọ, mo sì rí ni?
Ẹ jọ ẹ mọ́mí Ojúlárí, ẹ mọ́mí Ojúlárí, ẹ jọ, why is tí wọ́n fi mention, why is Ṣadé emphasizing on Ayan?
Ṣé mo sì gbọ́?
Ẹ ti kọ́kọ́ pe Bella, ìyẹn ò ṣiṣẹ́. Ẹ pe Zlatan, ìyẹn ò ṣe. Ayan lẹ tún fẹ́ drag sí.
Àyà Wọ́n ti pe Bella, kò wọlé.
Ṣadé.
Gbogbo oríṣi nígbà tó tiẹ̀ tún bẹ̀rẹ̀ sàtàn.
Ẹ understand ni pé kò tí ì séyàn kankan tó ní encounter pẹ̀lú Ayan, so ó wá ń ká wọn lára pé ah, níbo làyàn ti fẹ́ gbà wọlé? Bóyá Fọláṣadé wá sọ fún pé òun bá ń lé jọ tí òun ẹ̀ ìwọ ni kò wá bá wa pàyàn síta. Ìwọ máa bọ̀, máa bọ̀, máa wá bá wa pàyàn síta.
Mo rẹ́rìn. Ṣe fẹ́ gbọ́ bó ṣe ń sọ ni mò ń rẹ́rìn. Gbogbo yẹn kọ́ wọ́n mi lọ́fíìsì ni pé ṣé kìí ṣe pé nǹkan wà lára àwọn gẹ́ yìí? Ìgbà ó yá, mo lọ jókòó sínú bathroom wa, mo wá ń dá rẹ́rìn bẹ́ẹ̀ láì ṣe nǹkan kan. Mo ní ẹ̀dẹ̀ gbà mí lọ́wọ́ gẹ́ yìí. Ẹ wo bó ṣe ń gbọ̀n, òun sọ̀rọ̀. If you are sure of what you saying, kí ló fa gbígbọ̀n, right? Gbogbo nǹkan tẹ́ ń gbé jáde, this is to show that this family, Ọlọ́run má jẹ́ ká ṣílé wọ̀, Ọlọ́run má jẹ́ àṣìlẹ̀ ẹbí ní. Ó yẹ káwọn ẹbí wọn gan máa sá fún wọn. It's really sad, but kò tún sad nítorí pé Mohbad á lù gbogbo yín síta tẹ́ fi máa lọ sọ ètò kọ̀yìn. Bẹ́ẹ̀ mo sọ, á lù yín, òun ló ń lù yín o, kò sẹ́ni lù yín, òun ló ń lù yín tẹ́ máa fi lọ fẹnu yín kọ́. Ìyá Mohbad, wọ́n ní o fọdún fẹ́.
Fọláṣadé ni o tún mú singlet níjọ́ tó fẹ́ kú, ìwọ ló fọ gbogbo ẹ̀. Bàbá Mohbad, ìyá Mohbad ti dà lágbàfọ̀. Wàhálà wà, kò sí ìtọ́kayé. Ta ló tún kù? Who next? Who next? Ṣé ẹ ta ló tún wà ní family yẹn? Ta la tún máa mú báyìí?
Ẹ máa expect Ìyá Lọ́ládé.
Ok, Ìyálọ́ládé náà tún jáde, ẹ náà máa gba tiẹ̀. Ok, á dẹ̀ máa ní kó lọ, ó dẹ̀ máa lọ interview Mohbad níbi tó wà. Ọlọ́run kú ṣe kò tí ì wọlé. A máa lọ sọ́dọ̀ tẹ́ni, à á gba àpájí lọ́wọ́ ẹ̀. Tábà wá ti gba àpájí, à á fún ẹ pé kó lọ fi bá Mohbad sọ̀rọ̀, kó sọ ẹni tó pa òun fún ẹ. Ok, because at this point gbogbo yín ti ṣì. Ah, Ọlọ́run ọba o, Ọlọ́run o, oh God have mercy. Ẹ ǹjọ́ mo tún ti rẹ́rìn báyìí, jọ Friday after inquest ni mo tún ṣe báyìí rẹ́rìn. Ṣé má Friday ni àbí Thursday tiẹ̀ nìyẹn? Ẹ wọ́n bí mi ní, you and this your podcast, kí ló ń ṣẹlẹ̀? Ẹ̀rín yìí ti wá pọ̀ jù, kí ló wá dé? Ẹ lè imagine kó rò pé àwọn ń bọ́ síta, àwọn fẹ́ ṣe ọ̀tá ọmọ ọlọ́mọ pa, kó dẹ̀ jẹ́ yìí lẹ̀ ṣe ṣera yìí. Ẹ wo bí VDM ṣe ń wo Fọláṣadé. Ojú tó fi wo Fọlá, tó fi wo Jòsí ló fi wo Fọláṣadé.
Oh, sorry.
Ṣe mọ̀ pé at a point ó wo Jòsí pé calm down, èyí tó gbé wá pọ̀.
Yeah, but wait. Ayan is promoting its EP. I think that's why they are trying to bring him out.
Kò sí nǹkan tó lè ṣe ṣẹ́rí bọ̀bọ̀ yìí. Ibi tí àwọn
Because if you go to Ayan's page, everything is that is Mohbad EP all over his page. So these people are just
Ṣẹ́rí nǹkan táwọn people yìí ṣẹ́rí gbogbo interview tó ń ṣe,
They are trying to discredit him, àbí?
Yes, something like that.
in fairness, kí n tiẹ̀ má fi rẹ́rìn. Ṣẹ́rí gbogbo interview tó ń ṣe, it has already pointed to them that these two people have something to hide. If not, why are you funding this kind of BS? Why? Why? Tó o bá ṣe nǹkan tí ò dáa, why are you funding this? Láti ilẹ̀ mo ti sọ, mo ní Bukky Jesse àwọn ló ń ṣiṣẹ́ fún from day one. You just have to listen to Bukky to know who Bukky works for. Why are you paying Josie owó lóṣooṣù? Iṣẹ́ kí ni wọ́n ń ṣe, Bukky? Níbo ló ti rówó?
Salary.
Ẹ́, níbo ló ti rówó? Ṣe bó ilé ọba bàbá àbí kí ló ń pè ẹ́ ló ń gbé? So are you making money tó fi ń gbé housing project ni? Ìyẹn lọ̀rọ̀ ẹ̀ ò ṣe yé mi. So a ti mọ̀ Aries náà, àwọn tó ń ṣiṣẹ́ fún nìyẹn. Ṣé láwọn people yìí, ẹ máa wò wọ́n, just follow them, you will see their pattern. Ṣé rí gbogbo rádaràda tó ń ṣe, it just proves that this is who you are working for and you are trying to exonerate these people. Ẹ mú magistrate ti sọ nǹkan tó máa sọ, ó ní kó lọ investigate wọn, kó open petition tí Mohbad kọ. The police has to go through that. Kó ẹ̀ bá wá wá síta kó fún wọn ní 500,000. Owó Mohbad náà ló ń ná. Bọ́ bá máa ta orí ẹ̀ wá ta orí ẹ̀ wá gbowó padà lọ́wọ́ ẹ̀. Bọ́ bá máa gbé ṣòkòtò ẹ̀ tí ò lè wọ eṣinṣin, wọ́n á ta gbogbo ẹ̀, á gbowó ẹ̀ lọ́wọ́ ẹ̀. Because I don't know why you are trying so hard. Ó ní tí wọ́n bá ṣe rere, ara kì ó wá yá ọ bí. I don't understand. Eh? Ẹ ti wá bẹ̀rẹ̀ látòrí how many lawyer ní Jòsí ti lò láyé ta wà yìí sìn ṣá? Lọ́ọ̀yà Shitu, lọ́ọ̀yà DNA, lọ́ọ̀yà àwa handsome lọ́ọ̀yà tiwa nìyẹn. Mi tiẹ̀ mọye lọ́ọ̀yà. Lọ́ọ̀yà mélòó ló wá fẹ́ lò báyìí? Lọ́ọ̀yà mélòó? Mo kàn wá disappointed in San Shitu for taking this case. Honestly, not all money are good money. Integrity èèyàn ó better ju nǹkan tó gbé. Èmi tí mo pọ́ máa drag ẹ̀ bí pẹ̀pẹ́ náà pẹ̀pù. Bukky ní ẹ àbẹ́ẹ̀rí San Shitu yẹn, ìyẹn wá ń sọ wípé ẹ judgement tí kí lórúkọ obìnrin yẹn, judgement tóbìnrin yẹn give ó dáa. Kí lẹ mean? Lọ́ọ̀yà Shitu ti wà compromise. Ṣọ́dọ̀ ẹ̀ ni mo ti gbọ́ pọ́ ní tẹ́mì ní Shitu ń jíṣẹ́ fún, tẹ́mì ló ń sanwó Shitu àbí? I don't even get you guys. Ìrònú yín tí ó ti bọ́ sẹ́yìn ẹsẹ̀. Nígbà tó ní tẹ́mì Ló ń sanwó ẹ̀. Mo ní Ọlọ́run o, ọmọ mi lówó tèmi ò dẹ̀jọ́ send owó sí mi. I need some money, baby. Mo need owó, mo fẹ́ ṣí go fraud me. Tèmi ò ń ṣe fund me o, go fraud me lèmi fẹ́ ṣí o. Àdẹ̀ ní ṣe accountability o. I don't understand you, but hey, ẹ̀yin lẹ́ni ráyè ẹ máa dá. Ó tún ti di VDM ló lè ṣe àwọn follow follow, ẹ máa follow kú ni. Ah, ẹmu Yomi máa gbé yín débẹ̀. Yomi ní Yọ̀dí ló lè ṣe é. Ah, Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ló lè ṣe, Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ á gbé wa débẹ̀. Oríyọmí náà máa ṣe bẹ́ẹ̀. Ó tún ti
Ìyá àgbà, ẹ jọ̀ọ́, ẹ má bínú, fẹ́ sáré interject yín. Ah, ẹ má bínú ma. Jerry, this is what I'm going to say, yeah. Tí VDM bá parí interview ẹ̀, tó bá decide láti engage any sensible lawyer, this is what the lawyer is going to say. Wọ́n máa ní pé kí VDM bẹ gbogbo àwọn tó interview ẹ̀ pé tó bá ní any substantiable evidence, pé kí wọ́n mú wá sí ọ́fíìsì wọn. Nǹkan tó máa gbẹ̀yìn nìyẹn. Oh, and Victoria, you know this. You live in America, which is a developed country. They will talk about interview yẹn Because that's the only thing that can move the hand of DPP to reopen any case.
Mi ṣàfẹ́ péyàn live lamẹ́ríkà mí ìpò lọ́pọlọ ni.
So the end that they've already given a verdict. Ọmọ ní pé if anybody has a substantial evidence, pé kó mú jáde. Nǹkan tó máa gbé yẹn ni mo fún yín yẹn.
Kò sí kankan wọn rí open sí.
And I hope you people have ṣé kò ṣe, I hope it's not the 3-second video then parade, 3-second video that was made before Mohbad demise. I hope that's not what people are parading.
No, but Bene, you know that video is coming out soon, right?
I know.
So
Wọ́n máa gbé jáde. Wọ́n máa gbé jáde.
So I won't be I won't be surprised too if Darosha grants interview as well. You are getting there.
No, I don't think that will happen, to be honest.
Darosha is not gonna come. Kò bá wọn sí nínú gbogbo level yẹn.
Be honest, I don't think that that shit will happen.
I don't believe it.
Anything is possible.
But ó lójú àwọn tẹ máa rí tó máa ṣe gbogbo kìíní.
That won't
They can only
No.
happen.
make all those mouths and
Okay, I believe you,
100%.
I don't think so.
Satemi. Ẹ bóyá mo pé ẹni tẹ́ bá ti sọ.
I won't be surprised if Blessing appears. But
Blessing
Of course.
Darosha, nah.
ṣẹlẹ̀ àwọn tí mo rò
Blessing too, I doubt, but I won't be surprised.
Ah.
But then I doubt.
Yeah, kò ní jọ
But I won't be
I won't be surprised
mí lójú tí
surprised anyway
though.
Blessing bá jáde.
But Darosha, nah.
because wọ́n ti ń sọ already pé ó dàbí jọ̀wọ́ ṣèjẹta ni mo já síbì kan tí African TV ń ṣe analysis about each and every one of them. Ó ní we have three groups. Ó ní we have group Josie, we have group Wunmi. Ó ní àwọn wá ní silence group. Ó ní Blessing belongs to the silence group. Ó wá dà, ó ní ìjọ tí àwọn fẹ́ sign ẹ ò kíní agreement láàrin wọn àti bàbá Mohbad.
Her signature was there now.
Ó ní ìjọ yẹn lòun ti Yeah, ó ní ìjọ yẹn lòun ti bẹ̀rù Blessing. Ó ní because tó bá sọ fóun pé kò ní wá, òun pé as at 5 minutes, ó tún ṣe sọ pé àná òun bọ̀ sẹ́, òun bọ̀ sẹ́, òun pé kò jẹ́ yọjú.
Wálé.
African TV ló sọ gbogbo kínní, ó ní kò jẹ́ yọjú. So me, I'm not saying because of this, I'm saying she will not come out o. No, don't get it wrong. But I heard this from African TV and it's not from any other.
No, I understand.
Ọ̀nà ó ní silence member lòun wà. Ó ní àwọn yẹn under G ló ti ń sọ àwọn ọ̀rọ̀ díẹ̀díẹ̀ tó bá fẹ́ sọ pé wọn kò lè bọ́ta. Ó dà kán sọ pé ó ní ó fẹ́ pé kán jẹ́ kó sọ wá ní òun dá òtẹ̀ because ìyẹn ló ti jẹ́ kó òun respect ọmọ yẹn fún yẹn pé kò yọjú, kò bọ́ta. But I'm not saying she would not. Don't be surprised if you see her.
Bẹ́ẹ̀ni.
I can't predict her.
Because the husband.
I don't know her. But because African TV was saying this and ìmọ̀ èèyàn tó ti lẹ́ǹkàntà pẹ̀lú ẹ̀ tó jẹ́ sọ pé kí ni pé òun tún sì jókòó báyìí pàánù àná òun lòun fẹ́ẹ́ dé yẹn sẹ̀ ń pé ṣé wọ́n rí pé space ibi tó yẹ kó sign wípé kò yọjú, kò sí signature bẹ́ẹ̀ ni.
Ọmọ àlè.
No, but they said that signature was there now.
Blessing lè wá sọ̀rọ̀ fún àwọn èèyàn kan wá sọ ń ta o, but I doubt if she herself want to come out.
Tatemi. They said that signature was there now. That was the
No, wọ́n máa pọ̀ African said no.
I said no, for African TV said it himself that ṣé wọn rí pé kò sí bẹ́ẹ̀. I heard it yesterday 2 days ago.
Oh, okay.
Nígbà ṣé wọn rí pé part signature ẹ̀ ò sí bẹ́ẹ̀ ni. Nígbà ó yẹ kó yọjú pé àwọn retí retí pé ó dìdí ìgbà tí mo tó gbọ́ lẹ́nu African TV gan ni, I even thought I'm his signature, but African TV said it. Mo gbọ́ níjẹta fúnra mi. Kò ṣe pé bí wọ́n ti ẹ̀ send ẹ̀ because I was just strolling around. Mi mọ platform tí gbogbo wọn wà yẹn tó ti sọ ọ̀dọ̀ Papiano náà bẹ́ẹ̀ kan.
Àwa wo wá ní set kejì tèmi ń gbọ́ lọ.
Ní silent kínní ni ó wá lè sọ̀rọ̀ o, ó lè jẹ́ ohun ẹ̀kan làwọn kan ń gbé bọ́ta o, ó lè jẹ́ nǹkan tó ti báwọn èèyàn kan sọ ló ń sọ síta o, but she herself coming out, I don't know, but she can.
Jerry, ẹ bá mọ̀ pé àwọn ẹ mọ̀ pé we here, we don't like going for people if they've not so I will just like, I will not like pé ká máa let's just leave it at that.
Me ò expect
Tó bá jáde, fine. Bó dẹ̀ jáde, that's her problem.
Bó dẹ̀ jáde, àwọn lọ́nira wọn ṣe.
That's her problem. So what I'm saying is that you people, so you people can be prepared ahead. The man, hey, Sister Temi, oh, hey, ó ti jáde, please. Whatever you see, enough.
No, I don't. I think we've moved on.
Ìyá Lọ́ládé náà sì lè jáde, I think.
We've moved past all that now.
Ìyá Lọ́ládé náà sì lè jáde.
I don't think anybody is pained by any nonsense
They might feel, ah, hey,
Kò kò ká everybody ti mọ̀.
See today now, all we did was catch cruise.
Ẹ lọ wo comment section abẹ́ kínní yẹn lórí Instagram.
Yeah, the comment section wasn't
Ẹ rò pé ní yóò shock wa ni.
The comment section.
In fact, láti jọjọ́ tó ti sọ pé mi ti rántí pé Fọláṣadé ṣì yẹn sí so shocking.
Èmi ò tí àrántí pé ó wà mọ́.
Fọlá what? But
Me, I swear I wasn't shocked.
Mo ní Fọláṣadé jáde.
of it nǹkan a fi ṣe yẹ̀yẹ́ la rẹ́rìn kí ló nothing fit shock us, nothing me o me o Temi Nothing fit shock me on top this justice for Mohbad again, nothing.
Me, I wasn't shocked though.
Kò tiẹ̀ jọ mí lójúmọ́, kò jọ mí
At all.
Nobody fit come out talk anything wey fit hold my chest again, nobody.
lójúmọ́.
Ajé.
The comment section, the comment section lórí Instagram, go and read it.
Me, it's only one person that will shock me, and I will not lie.
Ẹ ti mọ̀ pé even VDM ń ṣẹlẹ́yà.
It's only one person that will shock me.
Even VDM ó ń ṣẹlẹ́yà.
Bene, you already know that person, right?
Wọ́n sì máa pè ìyá Mohbad, ìyá Mohbad náà sì máa wá fún interview ẹ̀kọ́ lẹ̀. Kò sí rẹpẹtẹ.
Who's going to shock you? Is that Adura?
It's only Adura. That's the only person that can shock me.
I know, I know.
That's the only person that will fall on my hand.
Well, I don't know. None of them can shock me anymore. This family, none of them will shock me o. Even if they bring Liam, pé kọ́mọ mi náà wá sọ tiẹ̀ náà.
And blogs, ọlọ́jà ìwà blogs, Blogs, Temilola, Shobola, all those blogs.
Ọmọ ọmọ mi náà.
They are the ones. The comment section is as in you need to. They are exposing themselves. See comments. The comment, most of the comments are against them.
Yes, now.
A little bit, little bit, Little bit.
Eh, oh, this is giving poverty vibes. Yeah.
You see, I there was one time I gave a submission. I said these people, they are not smart about the way they are going about their victimizing women.
Lọ kó sì lọ. At all.
They are making it too obvious.
So obvious.
Guess what? Even this guy that Honorable Tosin, that guy is used to be a strong Josie supporter a very long time ago.
To be honest,
He was very strong. He used to see Josie, talk to him on the phone, go to his house. He said it today. He said when we went to Josie's house, immediately Josie spoke to him. He said, "Baba, you are doing this thing too much. Your, I mean, your hate for Wumi is too
it's too obvious.
Ó ti
No, it's too
obvious."
pọ̀ jù.
obvious.
And that's the number one thing that is spoiling their all this nonsense they're doing. They tried it with the magistrates. Is it? Do they think that all these people are not seeing it? They can see that this is just pure witch hunt. So obvious.
Witch hunt, yes.
It's so obvious that that's what they are
But
Very
doing.
in fact, they said they said they said the
sad.
Then remember when they were writing letters to the magistrates?
judge said
Remember that letter they read? We read. What did they say? They were hammering on Wumi that the magistrate did not let her talk.
Yeah, it was too obvious now.
Somebody that spoke for 6 good hours.
Yeah, and that was why the magistrate called their bluff.
Hours.
Exactly now. The magistrate, it was too obvious what they are doing. Even the DPP, all of them, they can see that what you people are doing is witch hunting. You are going for one person.
It's witch hunting.
Okay, out of six people, let me count. Wumi, Adura, DJ Bami, No, Darusha wasn't there.
Darosha.
DJ Bami.
Darosha ò sí ńbẹ̀.
I'm talking about Tuesday. DJ Bami, Ade West, OG, five, and Nurse. Let's even remove Nurse because she's the main person that did it. So those five people, why are you singling out only just Wumi? That Wumi was the one that either stabbed him or pushed him down the stairs. Why haven't you said, oh, maybe it's DJ Bami? Why haven't you said maybe it's Adura? Why haven't you said maybe it's Ade West or OG? Why just Wumi? There's nobody in their right senses will fall for all this nonsense because it's too clear, it's too obvious that that's what you guys are doing. And the only reason why you are all doing it is because those four people that I've mentioned, they are not holding the royalties.
Lilbeth, Lilibet,
They are not holding the money that Mohbad has anywhere he has it.
Sis, can you hear me?
Yeah. Go ahead.
Ah, I'm hearing this for the first time. Oh. So where are they getting the figure, the 15 people, 14 people, 16 people in the house?
That what?
You just mentioned five people now.
Are you minding those ones?
Na 50 people
Ah,
Are you minding them?
dey house.
Wunmi, it was that her phone call, the three way she did with Ayat.
so
I mean, not Ayat. What's that guy's name? Presidential and yeah, I think his name is Ayat. So she just said it randomly that how will I kill her? How will she kill her husband in a house that 15 people live?
Leaves.
Of course, she wasn't talking about that very day.
It's the people that lives there.
Do you understand? She wasn't talking about, but that's what people held on to and said, oh, 15 people live in that house.
Abu Ebe.
So that day, 15 people were there. Make it make sense. Very senseless. So many guys come and go. Some will sleep 2 days today, go. Another one come 3 days. And she was just talking fast. For her to, at the end of the day, when they counted, how many people were constant in that house? 13. Those people, they don't have brains
But this Shade was not even close to Mohbad.
At all.
That's the surprising part of this whole labal.
Ají Bluetooth ní Ṣadé. Ó lọ lé wọn lọ jí Bluetooth.
To be honest, I will not be surprised gan tí Karimo gan tó bá yẹ kó wà Nàìjíríà ní òun náà bá ti ṣe interview.
No, maybe there's virtual interview.
Ah, ah.
She can do virtual. Oh,
Ó sọ bẹ́ẹ̀ pé òun fẹ́ ṣe kí VDM pé òun àbí kò sọ bẹ́ẹ̀ ni.
Iyagba, please, Mr. Feikemi wants to ask a question.
Sorry.
Hello.
Mr. Feyikemi Kale.
Well done, ma. Yes, ẹ káalẹ́ ma. Yes, thank God pé wà ní ẹ rà mà.
Ẹ káalẹ́ sà.
Thank God pé ẹ Sister Benin, mo fẹ́ direct question yìí sí. Gbogbo eléyìí tí Fọláṣadé ń sọ ṣe yẹn, nǹkan kékeré ni mo kàn rí lórí ẹ̀. Because mo ti wà lórí àwọn platform tó ti sọ pé ìyá Mohbad náà ti tamper pẹ̀lú kínní. And I just type there torí wọn ní gbé mi gòkè pé ìgbà wo ni ẹ sọ pé ìyá Mohbad fọ́ duvet? Ṣé before ọ̀kan tó bury Mohbad àbí kìíní? None of them tó down náà. Ọ̀dọ́ náà wọ́n ti bára wọn fà títí títí lórí ẹ̀. Bẹ̀tẹ̀ tó concern mi, mo ti ń rí kinní ẹ̀ ní last inquest because I don't know, maybe it's good to say it. Ọ̀rọ̀ díẹ̀ nìyẹn ló kàn mí. When I went to Lawyer KB that very day, ìpè after tó ti give irú judgement yìí pé kí ló ń ṣẹlẹ̀ pẹ̀lú DNA, the man sọ fún mi pé yẹn lọ́ọ̀yà Wùnmí, ó ní àwọn people yóò response pé, but even gan tó fi tí fídíò yẹn fi show lọ́jọ́ yẹn, mo mọ̀ pé Sanshitu ṣe nǹkan kan lọ́jọ́ yẹn. Ẹ gbọ́, wọ́n máa sọ pé àwọn ti ready fún DNA o, tó sọ tí fídíò ẹ̀ ti ń lọ káàkiri ń sìn. Mo dẹ̀ mọ̀ pé ó máa ní reason kí Sanshitu tó lè sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Ọmọ one of the guys tó tẹ̀lé Sanshitu ló wá agree pé wọ́n ti agree pé kí lóun wá ṣe bẹ́ẹ̀ ni pé òun ò mọ̀, which tó jẹ́ pé ó máa mọ̀ pé wọ́n ti conclude pé kán ṣe DNA yẹn ní week yìí, because ó ń grant interview pẹ̀lú Arífà lọ́wọ́ ni mo sọ pé, ah, má yìí máa wọnú mọ́tò ẹni ẹ̀ rí i pé wọ́n response yín pé sáré lọ bá. I can say I'm the one that push him to go and meet Sanshitu that day, tó fi tí yẹn náà fi wá sọ pé, ah, ẹ̀gbọ́n máa ti ready. I know Sanshitu purposely ló fi ṣèyẹ pé kìíní bẹ́ẹ̀ tí nǹkan tí wọ́n ń rí látàárọ̀ sí, every one of them wọ́n wá wà lórí Sanshitu. Even ìgbà tí mo gbọ́ àwọn kọ̀ọ̀kan tí Bukky tó play àwọn fídíò Bukky tó ń bú Sanshitu, it's like these people want to disturb this one again, not to be done.
Ọ fẹ́ Fi buy time ni. Wọ́n fẹ́ ṣe DNA yẹn, Mr. Feyikemi. Wọ́n fẹ́ ṣe because that's
Mr. Feyikemi, ṣe mọ̀ pé wọ́n máa ní summer break, wọ́n máa ní summer break, court máa ní break within July ending.
As a lawyer, as a lawyer
Wọn ò dẹ̀ ní padà until September àbí nǹkan kan. Is a long break. Now tó bá mú Ṣítù sọ́wọ́, wọ́n á náwọn ò fẹ́ Ṣítù mọ́, wọ́n á tún wá náwọn ò ní lọ́ọ̀yà táwọn máa fi ṣe DNA. So by the end of the year, tọmọ yẹn máa fi pé ọdún 2 ńbẹ̀ yẹn, Jòsí ò ready láti ṣe DNA. Plan wọn nìyẹn. Ẹ gbà bẹ́ẹ̀, mi ò ń ṣe lọ́ọ̀yà o, but that October, yes, October ló máa
Okay ma. Mo
Mr.
padà,
Feikemi,
mo share
but that's their plan.
Ẹ jẹ́ ẹ jẹ́ kí wọ́n béèrè question wọn náà.
sentiment yẹn. Ẹ jẹ́ kí n béèrè lọ́wọ́ sister Benin.
Mr. Feyikemi, question wọn lẹ fẹ́ béèrè gangan?
Jẹ́ question tó fẹ́ béèrè ní sí pé Wunmi side àti lọ́ọ̀yà wọ́n ní many evidence pé àwọn people yìí ń push àwọn fẹ́ ṣe DNA. Ṣé ó ní bí Wunmi àti lọ́ọ̀yà ẹ̀ ṣe lè gba order àkọ́kọ́ ṣe DNA fúnra wọn?
Of course, nothing stop them.
Yes, na when you do it, tó bá ti jẹ́ pé kí ní without them, ìwọ ò tẹ̀ nídìí láti ẹ̀ ti lọ́ máa bẹ̀ wọ́n pé wọ́n yìí lè wá ṣe tiwọn later o.
Ah. Ah, no, Mr. Feyikemi, ṣé ẹ̀ sí ìgbà tí ṣé ẹ̀ sí ìgbà tí Sister Temi sọ̀rọ̀ ni pé that's what we are trying to do now.
Mr. Feikemi, you see, me, I saw that video when they were talking. What's his name? Lawyer Kabiru. After Arifa interviewed him, the end of that interview, he said that they are already in court.
For them to, as in for the judge to grant them to do it on their own. But later they now found out that them Shitu, they've gone to put in their own request too for them to do it abroad. So when he now went to meet Shitu, it was not like telling Shitu that now we are ready to do it and we are not opposing your own case, that anywhere you want to do it, we are ready. So Shitu was now saying, oh, that I think Kabiru was now saying, oh, this week they are supposed to give us a date for the case.
No, he asked, He asked, he just said, àwọn máa sọ pé àwọn ti ready. He directed it to Baba back. Ṣé you understand me? He directed it to Baba, and the guy beside him now say, yes, there is a date for it this week.
Yes. Yes. So what me I even want to say is that I don't blame Shitu if he doesn't know that the case is coming up this week.
No.
He knows, he knows, he knows,
I think I think I think there's a different lawyer handling the DNA o. I'm not sure.
That's what I'm saying.
he knows.
That's what I'm about to tell Mr. Fakem that I won't blame him if he doesn't know because that man is a son. He has more important cases to handle. This one is just doing it for because he collected the nonsense.
Sister, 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 let me tell you what happened there. He knows. He just want to expose. And the funny thing about it is that it's a Rich Grace that make the video.
Yeah, but wait, sorry, Mr. Feyi.
None of them know that something like that will come out like that. Shey you understand me? He knows. Ah, they will give him briefing now.
But wait, that's this week that they were talking about. It's not this week that the judge will say they should go and do the DNA o.
Yes.
This week is that the case is coming up. Abi Bene, is that not how it is?
No.
Because they've just filed not too long now.
To be honest, funny enough, the thing there is that it depends if the two parties don't really have much back and forth, like they can do summary judgments. It won't take time. They'll round it up.
And but they've not even argued it. You don't get Mr. Lawyer Kabiru was just telling them now that we are not opposing. So they've not met to argue or not to argue.
And that's what I'm saying. So definitely it might just round it up. So it might take shorter period since there's no conflicting arguments in their whatever. So they might just round it up, like they don't want to waste time on it and just give judgment. So it's possible.
Exactly. But me, I don't think that man is.
Although, although
I think he just doesn't care about the case.
Mr. Bene, you have answered my question. I think anything that it will take, I think this platform and other platform supporting women should take that step. And when the DNA result is out, they should just pace it. Let that one, because to me, I think all these people, they just want to delay this lady. They know what they are doing. Ọlọ́run máa yẹ kẹ́nìkan gbé ọwọ́ lé ògo wa láti máa move forward. Èyí kan tèmi rò spiritually nìyẹn.
Mr. Kemi, èmi ti sọ bíbá yìí pé tó bá ń wù wọ́n kó má gba DNA tó bá ṣe, Wunmi should just do it for his child.